Àáfàá Súnà ó tún ti gbé voice note míì jáde o. Àáfàá Súnà ó lóun ò ní gbọ́, òun ò ní gbà o. Ó kéde pé aráyé ẹgbà òun lẹ́yìn ìgbà tóun ti apologize, tó ń tọrọ àforíjì, tó ń bẹ Akéwùgbà Gold pé wọ́n bò ń bẹ̀bẹ̀. Ó ní ọlọ́pàá wọ́n ń dalé òun láàmú, àwọn ọlọ́pàá ń dà òun láàmú, wọ́n fẹ́ mú òun, ṣùgbọ́n òun ò sí nílé o. Wọ́n mọ́ ọmọ iṣẹ́ òun kan láàárọ̀ kùtùkùtù òní ló tún jí, ló tún fi voice note búkú kan sórí agbágbé. Ọ̀rọ̀ àáfàá Súnà àti ọ̀gá rẹ̀ tí wọ́n jọ ní gbólóhùn aṣọ, ọlọ́ni ó parí ẹ̀ o. Kéèyàn ó fóònù sí ìyàn, kó record ẹ̀ pamọ́, kó o sì send ẹ̀ sẹ́lòmíì. Ẹ̀ṣẹ̀ ńlá ni níwájú ìjọba o. Àwọn kan ní ẹ̀wọ̀n rẹ̀ ọdún 2, àwọn kan lọ́dún 5, àwọn kan lọ́dún 7. Ṣe é mọ̀ pé wọ́n là kalẹ̀ ni? Bóyá ọlọ́dún 7 ń pẹ̀lú sí àṣekára ni, bóyá ọlọ́dún 5, bóyá kò ní sí àṣekára ni. Torí ìdí eléyìí, mọ́pọ̀ ní record èèyàn lọ́wọ́ kọ́ wa máa fìyún sí láńkúláńkú o. Sọ́ra rẹ o. Bọ́ọ̀ bá ní record èèyàn lọ, ó ní fẹ́lẹ́dàá rẹ ni. Máa dá gbọ́ kó o fi máa gbéra rẹ núdùn. Àti pé kí ló fẹ́ wúlò fún ọ́n bẹ̀ níbi kọ́ record èèyàn. À ń gé lọ́wọ́ ọ̀ ń bọ̀ ká.
Kí n yẹ kí n béèrè question, ṣé kò ń ṣe pé Akéwùgbà Gold ó force Alùsùnà kó wá ṣe apology yẹn? Because lẹ́yìn apology yẹn ló tún gbé another voice jáde. Ṣé kò jẹ́ pé wọ́n force ẹ̀?
Sẹ́rí.
Ṣé kò wá láti inú?
Sẹ́rí ní underground, ẹ máa gbọ́, sẹ́rí ní underground mà bọ́bọ́ yẹn ló mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sóhun, àwa ò sí ń bẹ̀. Nǹkan tó ń lọ lábẹ́lẹ̀ ó ju nǹkan tí bọ̀bọ́ yẹn sọ jáde lọ. Àwọn kan ni wọ́n bá sọ̀rọ̀ ọjọ́ sí tó sapọ́lọ́jì yẹn. Lẹ́yìn ìyẹn, ó tún mọ nǹkan tó ń face underground. Ológun ṣe wá wò pé ah, tó bá dé pò máa wọlé, tó máa bá lè bẹ́ẹ̀ kóun tó lọ, kóun kúkú jẹ́wọ́ gbogbo ẹ̀. Nǹkan tó wà pẹ̀lú ẹ̀ yẹn, ó yẹ ká handle it with care ni o. Ẹni tí ẹ ti jóná, Ọlọ́run ní jókòó náà mọ́ tiwa. Òfin ò mọ̀ pé ẹnìkan ló dàgbà jù àbí ẹnìkan lèèyàn ńlá lórílẹ̀‐èdè tá a wà yìí o. Lábẹ́ òfin, ẹ̀tọ́ kan náà ní gbogbo àdìẹ ọjọ́ ní. Ó yẹ kán ké sí ni, ó ṣe pé wọ́n á máa threaten ẹ̀ lábẹ́lẹ̀. Kí ọ̀bọ̀n yẹn tó lè jáde padà, ó ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sóun ẹ̀ àgbóṣọ wọn kan pé òun ò sí nílé, wọn à invite òun. Ọlọ́pàá wálé òun, wọn bá òun sunkún. Ọlọ́pàá yẹ kó fún ní invitation kan invite ẹ̀, ó ní wọ́n kàn wá bá òun nílé. Ta ló sọ fún wa pé àwọn tó wálé yẹn pọlọ́pàá ni wọ́n? Nobody knows. Nínú Nàìjíríà tá a wà yìí, fake ọlọ́pàá wà, fake mopo wà, gẹ́gẹ́ bí nǹkan táwa náà ń kà lórí net. So òun ló jẹ́ kó náà tó ń wá síta kó wá sí nǹkan tó bẹ́ẹ̀ ṣe pé kóńkú tó lọ kó má dákẹ́ kú. Òun ló dẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. So èèyàn kì í máa rá ọ bí alára. Ìfẹ́ táwa náà ní sí celebrity wa, ẹ jẹ́ ká fi rora wa wò wípé tó bá ṣàwá ló bá ṣẹlẹ̀ sí kọ́sẹ́ rí ó ní kó tó fi iná jóyàn, kọ́kọ́ fi jó ara ẹ̀ wò, kó o mọ pains tó wà ń bẹ̀ kó tó fi jó ọmọ ẹlòmíràn. Ẹ má jẹ́ kí ìfẹ́ yẹn rúbù wá lójú ká wá condemn àfàsúnà náà. Àfàsúnà tí ó ti múra dálẹ̀ tipẹ́, ó ti mọ̀ pé nǹkan ti ṣe òun tipẹ́, kò ń ṣe sìn. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí kò ń ṣe pé bí ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣẹlẹ̀ ń sìn. Bọ́bọ́ yẹn ti mọ̀ pé nǹkan ti ṣe òun. Ìgbà tó lóun ti ní problem pẹ̀lú olóore òun kan ló ti wò pé ha, báwo ló yẹ fẹ́ rescue bọ̀bọ́ yìí? Àtàrà àwọn ni bọ̀bọ́ yìí ti ṣàgbákò. Ẹ tó bá lọ jókòó gbọ́ gbọ́ ọ̀rọ̀ yẹn dáadáa pé bọ̀bọ́ yìí nǹkan ti ń tán fún lọ, ó ti mọ nǹkan tójú ẹ̀ ń rí, kí ló náà lè ṣe láti fight back? Ó ti múra lẹ̀ tipẹ́, kò ẹsẹ̀ múra o.
Wọ́n ti padà dé.
Then app kan wà téèyàn download sí orí fóònù, téèyàn bá ń kọ̀, automatic recording ni.
Káàbọ̀.
Bọ̀bọ́ yẹn ní kíní yẹn lórí fóònù ẹ̀, kò sẹ́ni tí ò lè download, gbọ́ ẹ̀ la lè download ẹ̀. Automatic recording ní app yẹn. Tí kò bá ti wọlé, automatic ó máa record gbogbo kíní yẹn sílẹ̀. So òun ní app yẹn, ó ń record. So ìgbà tí wàhálà dé ló ń padà sí gbogbo orí àwọn recording yẹn gbá fóònù òun máa ń record. Tí kò padà lọ́ máa gbogbo àwọn voice, àwọn ọ̀rọ̀ táwọn jọ máa ń sọ.
Official, ṣé mo pé ẹ lè record WhatsApp?
Yes ma. Ẹni.
Ṣé mo pé kò lè record WhatsApp?
Eléyìí tó jẹ́ direct call wà ń bẹ, eléyìí tó ń fi fóònù record call àwọn direct náà wà, tó yẹ pé fóònù ló mú tó fi record, because mo wò kan tó yẹ pé ó ń fi another phone record.
Ìyẹn ni WhatsApp.
WhatsApp call yẹn.
WhatsApp nìyẹn, but automatic ò lè record.
Bẹ́ẹ̀ ni, ní WhatsApp.
Yes, WhatsApp nìyẹn. Ó record yẹn pàṣẹ, ó record yẹn ni.
Ìmí wà tó jẹ́ direct call. Ó sọ, ó ní ìmí wà tó jẹ́ direct call, ìmí ìdẹ́wà tó yẹ pé WhatsApp, tó yẹ pé phone ló fi ń Another phone
Ló fi record yẹn, yes. Yes, ìyẹn ni WhatsApp, yes.
So ní time yẹn, ṣàwọn pé ìgbà mi máa ń wà kí ni èèyàn mọ̀ ẹ̀dùn pé ẹ hàn pé ẹnìkan wá sí ìbáyìí lọ́jọ́ kan tó sọ wípé àwọn jọ wà ń jọ kan tí Alhaji Saheed Òṣùpá pè, tẹ́ bá rántí bọ̀bọ́ yẹn.
Bẹ́ẹ̀ ni, ọmọ ọba, ọmọ ọba.
Pé òun lọ kọ́ṣẹ́ lọ́dọ̀ òun, lọ kọ́ editing lọ́dọ̀ ẹ̀. Ó ní ó máa ń brag pé Alhaji Saheed ń pe òun, pé inú ẹ̀ máa ń dùn. Even táwọn yẹn bá wà ní sọ̀rọ̀ ayé dìnsẹ̀, inú ẹ̀ máa ń dùn pé ah, Alhaji Òṣùpá pé òun, ẹ̀ mú bó Òṣùpá ṣe tó kó wá máa pèèyàn, kó máa bá yín relate. So ó get carried away pẹ̀lú kinní yẹn pé ah, inú òun dùn.
Ó get carried away pẹ̀lú recording.
Alhaji pè mí lánàá. Kí lẹ sọ mà?
Ó get carried away, ó dẹ̀ mú fóònù kejì, ó fi record.
Irọ́
Get carried away, carried away about life tiẹ̀.
Ẹ farabalẹ̀. N tí mò ń sọ ni pé ṣé mọ̀ pé bí wọ́n ṣe ń pè yẹn tó ń record yẹn, ó ti get carried away. Ẹ mọ kí ìfẹ́ yẹn ti kó síyàn lórí pé wọ́n ń pè mí.
Yes, inú ẹ̀ dùn.
Ẹ mọ irú nǹkan tí mo sọ nìyẹn o. Kí irú ààrẹ máa pè yín nísìn, káàrẹ kí irú president.
Wọ́n get carried away, kí sáré kí fóònù mi wọlé.
Ẹ máa get carried away now.
Mo á sáré kí fóònù kejì mọ́lẹ̀, màá bẹ̀rẹ̀ sí record odidi odidi ààrẹ. Mo dẹ̀ get carried away nìyẹn.
Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ gbọ́ mi, ẹ gbọ́ mi, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sí Alhaji K1 The Ultimate recently, tó ń bá ààrẹ orílẹ̀-èdè yìí sọ̀rọ̀. Sáà kọ́ ọmọ pé ẹnìkan record wọn. Wọ́n ti wà carried away, táwọn fi ń sọ gbogbo nǹkan tó ń sọ lọ. Wọ́n dẹ̀ jábọ́, wọ́n ṣe gbogbo ẹ̀ lóríṣiríṣi. Ẹni ẹ padà release kìíní ẹ̀ síta. Sẹ́rí lè tó ń ṣe, mo ti sọ̀rọ̀ kan pé bọ̀bọ́ yẹn ti múra àjálẹ̀ ti pẹ́. Tẹ́ bá di ṣàkíyèsí ẹ nínú ọ̀rọ̀ tó ti ń múra àjálẹ̀ nígbà rí pé òun ò sọ̀rọ̀, ó kàn ṣe hùhùn ni. Òun ti múra, ó ti mọ̀ pé nǹkan ti ṣeun bọ̀, kò tí ì fẹ́ fi hàn pé wàhálà ti ṣẹlẹ̀. Ẹgẹ́ tìbẹ́ rí i pé ẹ lè ká ọ̀rọ̀ tiẹ̀ mọ́ ó dẹ̀ sọ.
Now, a máa debate lórí ọ̀rọ̀ tẹ́ sọ fún wa yìí pé a máa béèrè lọ́wọ́ àwọn èèyàn pé ṣé èèyàn lè get carried away láti record èèyàn? Ẹ máa sọ̀rọ̀ lọ. Ẹ bá ṣe tán, a máa béèrè lọ́wọ́ wọn. Ẹ kàn tí sọ̀rọ̀ tán, wọ́n ṣì ń give a point, wọ́n ṣì ń lọ.
Ok.
Máa ẹ má wẹ̀, máa be brief. Kí ni lọ́wọ́ àtọ́yìn kí èmi náà mo kọ́kọ́ comment bí kẹjẹ́ ká máa be brief. Ó kàn yẹ kí bẹ́ẹ̀ ṣe ń béèrè question ló yẹ kọ́rọ̀ mi fẹ́ máa long sí.
Ok, ó yá.
Bá ti round up straight, ẹ jọ ń torí ọlọ.
Kò sí problem bíbá yìí, kò sí problem.
Ẹ má ẹ má jẹ́ kí ìfẹ́ ta níyẹn, ẹ jẹ́ ká dá ta sarán fásarán, ká dá ti ẹlẹ́bi náà fún.
Àjọ ń jánu sí ni.
Ẹ má jẹ́ kí ìfẹ́ rúbọ wá lójú lórí gbogbo nǹkan tá a bá ṣe. Mi sọ pé gbogbo nǹkan tá a fà sùn náà ṣe ó right o, ó wrong gan lábẹ́ òfin, ó lè lẹ̀ ẹ̀wọ̀n lórí ẹ̀ o. Gbogbo nǹkan tó dánwò yẹn, tó ń record èèyàn yẹn, torí òfin ò fààyè ẹ lẹ̀ kó máa record conversation wà tẹnìkan. Even tẹ bá wò tí wọ́n bá fẹ́ gba call log gan, ó máa ní process tẹ máa fi gbà o. Kẹ́nìkan fẹ́ gba call log mi sìn ní under MTN service, ó máa ní process o. Ó máa dọ́ àgọ́ ọlọ́pàá, ó máa request, ó máa kọ lẹ́tà, ó máa ṣe gbogbo ẹ̀kan tó wà approve ẹ̀ fún ni o. Ó kàn lè lọ lásán kó lọ lẹ́yìn kó lọ gba call log mi, kó wá gbogbo ọ̀rọ̀ tí mo sọ, kó wá play ẹ̀ síta, ó dáràn, ọ̀ràn ńlá ni o. So nǹkan tó ṣe yẹn, nǹkan tó le ni. Ṣùgbọ́n tá a bá tún fojú kejì wo náà, bọ̀bọ́ yẹn náà ní evidence. Ọ̀rọ̀ tí Alhaji Saheed náà ń bá sọ, ó ti pọ̀ jù. Ọ̀rọ̀ yẹn ti pọ̀ jù. Afáàsùn náà jìnnà sí wọn gan. Igi mú jìnnà sórí láti máa bá sọ irú ọ̀rọ̀ tó deep tó bẹ́ẹ̀ yẹn, kò dáa, kò dára. Wọn láàrin yẹn, àwọn náà lose. Tó tọrọ bá délẹ̀ kabara sọ, wọ́n lose láti ọ̀rọ̀ tó heavy làwọn ọ̀rọ̀ yẹn náà. Wọ́n lose gan, wọ́n lose guard gan. Bí a kì í lo bẹ́ẹ̀ yẹn láti máa bá sọ ọ̀rọ̀ tó deep, tó strong tó bẹ́ẹ̀ yẹn, tí irú ọmọ yẹn bá ń wa ọ̀rọ̀ sí wọn lẹ́nu, kò yẹ káwọn lè máa jábọ̀ pẹ̀lú experience tán ní, pẹ̀lú òkò tán wà. Ó di wọn gbé káwọn gáyé ti pera wọn padà pé, ah, kí ló tí bọ̀bọ̀ yìí tó ń kò respond, ó kàn ṣe wọn, ó ti yẹ kán pera wọn padà. So definitely àwọn náà lose guard. Àwọn tó manage wọn ò manage wọn dáadáa, àwọn tó sọ̀rọ̀ àní wọn ò manage wọn dáadáa. Àwọn nǹkan kan máa wọn lè gbọ́n tán, wọn lè sọ̀rọ̀ àwọn tán mọ́ sí wáyé. So àwọn tó bá súnmọ́ wọn ló máa correct wọn: sà, ẹ ṣe báyìí, sà, ẹ̀rìn báyìí, ẹ̀rìn báyìí, ẹ̀rìn báyìí. Even lórí call gan, tó máa gbé call mi gan, tẹ́ bá wà pẹ̀lú wọn, ẹ ti máa fún wọn lójú pé no, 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 no. Tẹ́ bá tún fún wọn lójú, tẹ́ fún wọn lójú, wọn ní pẹ́ cut ẹni yẹn off. Wọn ní kí ló dé tó ń fún mi signal bẹ́ẹ̀, ò jẹ́ kí n concentrate pẹ̀lú call mi. Ọ̀gá, má bàa sọ̀rọ̀ tó tó bẹ́ẹ̀ yẹn, ọ̀rọ̀ tí má bàa sọ máa tó bẹ́ẹ̀, máa tó báyìí. So àwọn tó súnmọ́ wọn ò manage wọn dáadáa, bóyá àwọn náà ń bẹ̀rù wọn, torí téèyàn bá ń wà láyé Saheed Òṣùpá, olójú ẹkùn ni, olójú bẹ̀rù ni. So àwọn yẹn náà lè má lè bá wọn sọ̀rọ̀ pé fíà yẹn wà lára wọn. So àwọn tó ń manage wọn ní time yẹn, torí kò sí irú call nígbà míì tó bá yẹ pé bóyá ó bá jòrò àbí kìnìún kan tó máa pẹ̀lú wọn, owó àwọn tó manage wọn ní fóònù wọn máa ń wá sí ju. So wọn á mọ call tó wọlé, wọn tó gbé fóònù yẹn fún wọn. So bí irú àfàsùn náà lè ṣe pé wọ́n fẹ́ bá àfàsùn náà sọ̀rọ̀, káwọn lé gbogbo yẹn jáde, everybody, I don't want to see you here, get out. So láàrin yẹn táwọn náà ṣe mistake ó pọ̀ ńbẹ̀. Mo fi kọ́kọ́ sọ̀rọ̀ pé àlè máa sọ, àfikọ́ lọ́ọ́ máa sọ wa ní àwọn ibi tá àti máa sọ. So ọ̀rọ̀ mi ò ní jù bẹ́ẹ̀ lọ, kí báyìí kí n fún àwọn ẹlòmíràn láàyè. Ẹ má bínú, òpin náà tèmi ni mo sọ ẹ jọ̀ọ́ o, òpin náà mi ni o.
Ẹ ṣe sẹ́ni, mo bá àfa Saheed Òṣùpá, mo bá wọn dúpẹ́ wípé àwọn èèyàn like wọn. Tó bá jẹ́ èèyàn kan táwọn èèyàn like ni, ọ̀rọ̀ tó ń sọ yẹn ti pọ̀ jù. Sẹ́rí bàbá yìí sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé ó yẹ káwọn kan máa guide Alhaji Òṣùpá. Sẹ́rí rìkíṣí tó pa Alhaji Òṣùpá pọ̀ àtàfàṣù náà ó ló tú wọn ká. Kọ́ yẹn ń ṣe kọ́ tá Alhaji Òṣùpá lè gbé lẹ́gbẹ̀ẹ́ ọmọọṣẹ́ wọn kankan. Ọmọọṣẹ́ bá wọn ṣe ṣe orin ni, àwọn ọmọọṣẹ́ bóyá bodyguard wọn ń ṣe bodyguard wọn ni. Sẹ́rí ọ̀rọ̀ àṣírí ló wà láàrin àwọn àtàfàṣù náà.
Kò sẹ́ni kankan tó lè wà mẹ́rin gbà tí bàbá tá máa ń bá Àfáà Sunna sọ̀rọ̀. Wọ́n ti go far gan-an ayé, wọ́n ti jọ lẹ̀pọ̀. Gbogbo àtàfẹ́ máa dá sọ̀rọ̀ ǹsìn, àwọn náà kan fojú wò pé Òṣùpá tóbi, Àfáà Sunna kéré sí i, tó yẹ kó gbé fọ́sùn jáde. Irọ́ ni. Ẹjá gbàgbé pa éèjì, ẹjá gbàgbé pa owó, nípa àbùsí darapọ̀, ẹgbẹ́ ni wọ́n, nǹkan kan náà ni wọ́n. Báwo lèèyàn ṣe ní tó yàn tàbí kéré sí yàn tó máa sọ̀rọ̀ ẹ̀rọ Pasuma yẹn tẹ́jọ́ wà ní ráàkì kan ní dísẹ́ fújì, tó tún wá lọ sọ́dọ̀ bàbá àgbàlagbà yẹn pẹ̀lú Àfáà Sunna? Ẹ wá lọ́mọ kékeré ní Àfáà Sunna sí ẹ̀sùn pa. Ẹgbẹ́ ni wọ́n nídìí àbòsí, àbòsí ni wọ́n ṣe lótú. Ṣẹ̀kẹ́ bẹ́ẹ̀ sẹ́ni gbogbo ilé ìta sọ pé first record yìí àkàkò ní ìtumọ̀ mọ́mà. Ìdí ni wípé tẹ́ bá fẹ́ wora yín wò léde mà, ẹ lọ contest fún council ládùúgbò yín, wọ́n ó gbé fọ́tò, wọ́n ó gbé ọ̀rọ̀ tẹ́ sọ ní party kan ní last 2 years, wọ́n á gbé jáde. Ayé tàwọn ń sìn, ayé record ní tó bá ti kọjá ayé ẹ̀. Àwọn yìí kọ́ record yẹn mi lọ́wọ́ àbáyé tó yẹ pé tẹ́ni ẹ máa fún wa 120 years, kò lè jáde rárá tó bá ti kọjá ayé ẹ̀. Òṣùpá kọjá ayé ẹ̀ sábà súnà ní mi dá wọn lẹ́bi o. Ẹ lọ dìbò, ẹ lọ jáde fún gómìnà state yín lé ní báyìí sìn, wọn ó gbé party tẹ lọ ní 2017 wá, tẹ́ ti jẹran, tẹ́ ti misbehave, ẹ máa rí lọ́la. Ẹ sọ pé ẹ fẹ́ contest. So tí wàhálà ọba tí ì ṣẹlẹ̀ láàrin ọ̀yà méjì tàbí láàrin àdúgbò yín lọ́rẹ̀ sọ̀rẹ̀, o tí ì lè mọ ọdún yẹn tó jẹ́ ládùúgbò. Nígbà tí Òṣùpá sì mọ̀ pé ó máa ń bá Àfáà Sunna sọ àwọn àṣírí ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ó yẹ kí ajá máa sábẹ́ ẹkùn, kẹ́kùn náà máa sábà ajá ni, tí gbogbo fi jọ darúgbó tásìrì èèyàn fi ní jáde. Bàtà Saheed Òṣùpá tó ń bú bàbá Kọ́lá Olóòtú, ọmọ ọdún mélòó ni Saheed Òṣùpá sí Kọ́lá Olóòtú ń gbà yẹn? Ta ló bá wí? Ṣé Saheed parun ni? Àwọn bàbá Kọ́lá Olóòtú ti ń jẹ́ èèyàn ní ìsìn ìbòlè kíláàsì làwọn Saheed Òṣùpá wà. Àwọn bàbá ló sọ, àwọn bàbá Olóòtú, Kọ́lá Olóòtú ló sọ ọ̀pọ̀lọpọ̀ olórin lórí ire nígbà tí wọ́n jọ fẹ́ sí ẹ̀dá èdè fẹ́ dé. Ẹ Òṣùpá ò wọlé láti pé bàbá yẹn dàgbà náà tàbí ń balẹ̀ ayé, ó sọ̀rọ̀ sí ẹni àwọn ní. Ṣé Saheed Òṣùpá wá ṣubú ni? Kò ṣubú náà. Fún àwọn bàbá yẹn, àwọn bàbá yẹn náà ń ṣiṣẹ́ lẹ̀ di ọmọ wọn. Bàbá yẹn kàn, bàbá yẹn ò kàrọ̀ yẹn kún. Ṣé bá jà fojú wò pé ẹnìkan bíìgì kíní kan kò lè jẹ́yàn mọ́ kíní kan kíní kan, destiny wà o. Àmọ́ ẹni tó fẹ́ fìyà jẹ lónìí tí ò sí láyé mọ́. So pé bóyá kò ti parun fún Àfáà Sunna, ó ti fẹ́ nìkan, Ọlọ́run wà níbi tó wà tó create àwọn méjèèjì, olú máa ṣèdájọ́ ọmọ yẹn kan, kò lè ṣèdájọ́ yẹn. Bí ọ̀rọ̀ tí bàbá mi sọ ń sìn, ẹnìkan ní pé ta ni Àfáà Sunna sí Òṣùpá? Ó jùlọ lọ́nà 100, ó jùlọ lọ́nà 100 ní bá sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ tí yẹn máa ń bá ìyàwó èèyàn sọ nínú ilé, ìyàwó èèyàn sọ nínú ilé ló ń bá Àfáà Sunna sọ yẹn tàbọ̀ ọmọ èèyàn. Ṣé òun àti àárín àtàwọn Pasuma wá kiri ni? Ọ̀rọ̀ yẹn, bí ọ̀rọ̀ tí bàbá mi sọ tán sí bàbá mi ọ̀fíìsì àkíní yẹn, ọ̀rọ̀ yẹn ti pọ̀ ju, too much. Ẹ jẹ́ ká bá wọn wí, kán wọ́nu wọn, ká má sọ̀rọ̀ ogún òwò mọ́, ká continue pàṣẹ wọn. Ẹ kálukú wọn ti gòkè, ẹ kálukú wọn ti gòkè. Kò ní nípa nǹkan dẹ́mu ẹnìkan mọ́. Kò ń sọ ní tí Portable tó kọ ní Wizkid ńkọ ní Davido ńkọ. Wọn mọ orin kọ dáadáa, gbàgbà gbà wọn kéré gbogbo pé gbogbo wọn ló máa gbórin wọn. Àmì tó ń gbéra àtijọ́ ẹlòmíì wà tó pé àtijọ́ Àyìndé ló ń gbọ́, kò ní gbórin mi. Bẹ́ẹ̀ ni Táyé Currency náà ń gbọ́ pé kẹ́nìkan sọ pé ẹnìkan kò lè jẹ́ yẹn mọ́ nínú ayé, àfẹ́ tí ò bá nítumọ̀ ló máa gbórin Pasuma. Àwọn kan lọ́mọ ká má sọ bẹ́ẹ̀ mọ́, ọ̀rọ̀ yẹn ò dá. Irú apology tán ṣe pé tán ṣe sí Pasuma yẹn, sáwọn lè gbàrú ẹ̀ ní ká náwọn náà sọ̀rọ̀ ẹ̀, ká ní Òṣùpá ní first note ká jáde lọ́dọ̀ ẹnìkan fún ni, ìgboro ti dàrú. Ọ̀rẹ́ mi Pasuma gbójú olórin nìwọ náà, bàbá kan ní tì ẹ̀gbọ́n sọ apology nìyẹn sà fún àbá tó ju ẹ̀ láti kọ̀ líṣẹ̀ àtẹ̀mọdé bá ṣàìdá, ìjàpá sọ kó ṣàìdá. Gbogbo aládàáìkí wọn, wọ́n dẹ̀ ti gòkè, wọn ní jáwọ́ lágbára Ọlọ́run. Àbúrò dẹ̀ ní tọ́sí wọn lágbára Ọlọ́run. Ká lọ sí kọ́rẹ́sà dáadáa fúlì. Nǹkan kan ló máa ń gbéyàn náà ṣubú, kò sọ́lọ́run. Ọlọ́run nìkan ni òsèǹ tó lè gbé ṣubú. Most of them bá wò ní ìsàwọn fans wọn kankan báyìí, kò sẹ́ni tó láìkí náà ti lẹ́nu tó mẹ́ta ẹnu lẹ́rú ẹ̀rọ fans náà làwọn náà ti ń misbehave ní Ìbàdàn. Kánà mọ̀ tí kásì ti máa yẹra wọn wò bẹ́yẹn. Lẹ́yìn ọ̀rọ̀ ráfẹ́ náà ti misbehave ní Ìbàdàn. Ẹ tí ó kọrin tí gbogbo yọmọ ní àwọn Ìbàdàn lánàá kíní kan, wọ́n ń bú lẹ́yìn Ìbàdàn táwa, wọ́n ń bú wọn ni ẹnu gbé wọn Ìbàdàn náà. Nǹkan táwọn náà sí lẹ́nu ọjọ́ mẹ́ta tí ò rí bí tẹ́lẹ̀, káwọn náà lọ yẹra wọn wò. So ìmọ̀ràn mi fún wọn nìyẹn. Káfà súnà dé ìsìnkí kó mọ̀ gbàdúrà, kò sẹ́ni tó lè gbé ṣubú àfọlọ́run. Tọ́nà bá ní yọ́là yóò là láyé, kò sẹ́ni tó lè yẹ ìlérí Olúwa. Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣe gan TB, ẹ kọ́lẹ̀ no TB TJ, ẹ kí TJ sọ̀rọ̀. TJ, ẹ kọ́lẹ̀ sá. Yẹmi, ẹ ní sùúrù, lẹ́yìn TJ máa lọ. Yes sir.
Ẹ kú iṣẹ́ ọpọlọ mà, Ọlọ́run àmàtagbára dọ̀tun.
Àmín sir.
Lẹ́rí tí ọlọ́rọ̀ méjì bá ríra wọn, sọ̀rọ̀sọ̀rọ̀ náà máa ń dì. Kí wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ ara ẹni láti máa báyọ̀ sọ̀rọ̀ kò ń ṣe ọ̀rọ̀.
Ẹ bá mute, ta ló drop? Ṣé wọ́tà ló drop ni? Ẹ bá mute ẹni tó wọlé. Bí ọ̀nà drop fún wa.
Nífẹ̀ẹ́ yàn, àìmọye Wọn náà mú lọ́rẹ̀ẹ́ lọ́jọ́ máa jẹ́ ọ̀rẹ́ aláṣìírí. Àáfàá Súnà ni ò jẹ́ ká mú ẹbí tá lè dá Dr. King Saheed Òṣùpá rárá. Dókítà jẹ̀bi gan, bọ̀ kò jẹ́ ká lè dá ẹ̀bi wọn mọ́ báyìí, because ẹni tí ó bá nífẹ̀ẹ́ sí, mo fi Ọlọ́run bá bọ́, ẹ jẹ́ ká rò, ẹni tí ó bá nífẹ̀ẹ́ sí, o gbọ́dọ̀ máa record ẹ lẹ̀ pé bóyá burú máa ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Ṣé tíjà ẹ jẹ́ kéèmà àti ìjọ gbé, tíjà bá wà láàárín wọn tẹ́lẹ̀, ṣé dókítà máa bá sọ gbogbo nǹkan tó sọ ni? Kò síjà láàárín wọn, àárín wọn tó rò wọ́n tó wá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Àwa tèmi tí mo bá ń sọ̀rọ̀ yìí náà, mo nírú ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ tó yẹ pé ó máa pè mí, ó máa bá mi sọ̀rọ̀. Ọ̀tọ̀ Ọlọ́run ò ní jẹ́ láyé láti máa tó àṣírí èèyàn, torí pé àwọn ti gbára lé gbọ́, ti bìlí pé ọ̀rẹ́ mi lélẹ̀.
Ẹ̀yin náà nílò ẹ̀ẹ́dẹ́gbẹ̀tẹ̀ record.
No, pé mo ní olówó
Sọ̀rọ̀ sọ̀rọ̀ tọ́jọ́ máa ń sọ̀rọ̀.
Ok.
Tí ọ̀rẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ mi tó jẹ́ ọ̀rẹ́ mi jẹ́ kó máa bá mi sọ̀rọ̀ àṣírí wọ́n bí o, Ọlọ́run ò ní jẹ́ kí n record ẹ̀ láyéláyé. Ṣé àmọ̀ pé kó tó lè máa bá mi sọ̀rọ̀, kò síjà láàárín wa ni. So èmi ò dẹ̀ ronú pé ìjà máa wá lọ́jọ́ tó wájú. Tó bá dẹ̀ wá wá náà, màá fi ṣe sóònù ẹ̀kú ní Ọlọ́run kádàrá nìyẹn. Because ló tiẹ̀ máa ń bá mi sọ̀rọ̀.
Ẹ máa mute tẹ́ bá ti wọlé, gbogbo iná máa gbé sókè.
Pé à pé èèyàn bá ń sọ̀rọ̀ lásán máa ń jẹ́ kí inú mi dùn. Bọ̀ ṣe rí àfáàsùn ẹ kò ní àwọn èèyàn tó jẹ́ pé kò ní èèyàn gidi lẹ́gbẹ̀ẹ́ tó lè bá sọ̀rọ̀. Gbogbo nǹkan tó ṣe ẹ̀ ń sìn, ẹ má jẹ́ ká tọra wa. Èèyàn kì í máa fi ọwọ́ ara ẹ̀ fa orí burúkú. Ọ̀tá ti pọ̀ fún gan tí ò tẹ̀ sí, kò sí Dr. Saheed Òṣùpá bẹ̀. Tí ò
Ẹ jẹ́ máa jẹ́ kó jẹ́ brief brief.
Àmì Ọlọ́run bẹ̀.
Kó má máa lọ jù mọ́détọ̀ mú bọ̀ o.
Gbogbo àwọn tí wọ́n jẹ́ ọ̀rẹ́, tí wọ́n ní fans, àmì Ọlọ́run ní fans tiẹ̀, Òṣùpá ní fans tiẹ̀, àwọn náà máa gbógun tì í sè, kò sọ́gbọ́n. Kò dẹ̀ sí ní. Ẹ jẹ́ ká jọ wò ó. Tí wọ́n bá fẹ́ ṣe dáadáa, kó fẹ́ kí àwàlà kúrò lọ́rùn ẹ̀, ọlọ́pàá gbọ́dọ̀ mú, torí pé ó ti sọ wípé tí nǹkan bá ṣòwò, ẹni báyìí ní kẹ́ mú o. Ọlọ́pàá ò ní pa ọkọ̀ máa yanjú ọ̀rọ̀ ara wọn ni. Ìbò ṣẹlẹ̀ sí Portable Sasu, wọ́n dẹ̀ yanjú ẹ̀. So túmọ̀ ọkọ̀ àwọn fans dẹ̀ sí lórí ọkọ̀ ẹ̀ pé a ní láti bá jà mọ́, wọ́n ti fìyà jẹ́ wọ́n. Bó ṣe wà ẹ́, tó bá filẹ̀ táwọn bọ́ọ̀sì bá mú gbòòrò, wọn á ṣèdájọ́ ẹ̀. Ọrùn Aláàjì, ọrùn Òṣùpá náà ló ṣe wà, toró ti ṣe àwọn èèyàn kan. So òun ló fà òun ni kò jẹ́ ká mọ nǹkan tó lè sọ lórí Dr. King Saheed Òṣùpá mọ́. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣe sà, àmì tí fún àtàwọn látẹwọ́ Mr. Yemi.
Ẹ kọ́ ẹ̀ lẹ́wọ̀n.
Ẹ kọ́lẹ̀.
Màmá.
Ẹ kọ́lẹ̀. Ajẹ́dìyẹ.
Nǹkan tèmi lè sọ, nǹkan tí mo ní láti sọ sọ́rọ̀ yẹn ni pé ẹ jẹ́ wọ́n kàn bẹ̀rẹ̀ látòrí Dr. Saheed Òṣùpá náà. Àwọn ni èmi lè màá kọ́kọ́ bá rí náà. Kí dẹ̀ ní rí sí ni pé ọ̀rọ̀ tó ń sọ yẹn pọ̀, ọ̀rọ̀ yẹn pọ̀. But kò sẹ́ni tí ò kì í ní gbogbo èèyàn ní wá. Ẹ jẹ́ ká máa mọ̀ pé èèyàn ní wá o, èèyàn ní wá o, àjẹsọ lọ́run o. Kò sẹ́ni tí ò ní ní ọ̀rọ̀ àṣírí o, kò sí. But láti máa sọ̀rọ̀ fún èèyàn bẹ́ẹ̀ yẹn, tí èèyàn bá fẹ́ máa ní pé èèyàn fẹ́ máa bá èèyàn sọ̀rọ̀, èèyàn máa ń study ẹni tí èèyàn bá bá sọ̀rọ̀ ni. Àwọn kan náà wọ́n ẹni ẹ̀yin tẹ́ tí ń bìdì kárí àyìnbó láti bí 40 years ago. So ọmọ tó ṣẹ̀ bẹ̀rẹ̀ life tiẹ̀, wọ́n jìnnà síra wọn. Nǹkan tẹ́mi kàn wò ni pé àbí nǹkan kan wà láàárín wọn tó yẹ pé àṣírí tó ju gbogbo eléyìí tá à ń gbọ́ yìí lọ ni. Torí mi ò tí ì rí àṣírí kankan tó ní kókó nínú gbogbo àṣírí tó ń tú yìí. Pàṣẹ náà lè ní tiẹ̀ tó ń sọ fẹ́ nìkan, oníkálukú ló ń sọ̀rọ̀ àṣírí. So bá àṣírí kan wà níbẹ̀ tó fi ń bá irú àmì irú ẹ̀yìn àfáà súná sọ irú àwọn ọ̀rọ̀ yẹn. Hello?
À ń gbọ́ níṣẹ́.
Bá àṣírí kan wà níbẹ̀ yàtọ̀ sí èyí tá à ń gbọ́ yìí, èmi tẹ̀ ń bẹ̀ yẹn kó tẹ̀ wá tú àwọn àṣírí yẹn tó lè gbélé yìí lọ. Tó gbélé yìí nísìnyí, mi ò tiẹ̀ rí kókó ẹ̀. Gbogbo yẹn ló máa ń gbé ẹ̀ ga ọ̀rọ̀ kọ̀kọ̀ dẹni. Anybody ló lè sọ. Ẹ jẹ́ ká máa gbogbo àwa èèyàn dúdú àkí oníjìnlẹ̀ ni. Ó lè jẹ́ bí táwa náà di àwa náà lè ti sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Kò sẹ́ni tí ò tóbi láyé tiẹ̀. Ìyẹn ti Saheed Òṣùpá, ìyẹn ọ̀tọ̀. Ṣé wàá rí àmì Ọlọ́run yẹn, àfáà súnà yẹn? Bẹ́ẹ̀ ṣe wo ọ̀rọ̀ yẹn o, Mọ́lẹ̀ nìyẹn o. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti yé báyìí. Ṣé rí, tá bá mọ nǹkan tó ń pè ní ìfẹ́, oníwọ̀ nífẹ̀ẹ́ yàn, kò sọ pé wọ́n nífẹ̀ẹ́ yàn. Ṣé rí, mo fẹ́ ẹni tó bá jẹ́ pé football fan, ẹni tó bá jẹ́ football fans ní báyìí, tó bá jẹ́ football fans, Arsenal fans ní mí tí mò ń support Arsenal. Arsenal dì múnú bí lórí, wọ́n máa ń bà mí nínú jẹ́ láti 22 years ago. Síbẹ̀ ni mo tún nífẹ̀ẹ́ wọn. Ẹni tó bá nífẹ̀ẹ́, tó bá ṣe nǹkan tó dùn ẹ́, kò sí pé kò bá yẹ ni ẹ jẹ́ ní next thing. Nǹkan tó ń pè nífẹ̀ẹ́ ó ju pé ọkọ àtìyàwó àbí kìíní. Ìfẹ́ le, ìfẹ́ ni pé bá èèyàn nífẹ̀ẹ́ olórin kan.
Ẹ bá wa mute Kazeem, Mr Kazeem, ẹ bá wa mute. Mr Kazeem, ẹ bá wa mute.
So nǹkan tó ń pè nífẹ̀ẹ́, nǹkan tó ń pè nífẹ̀ẹ́.
Jẹ́ automatic gbà yẹn, anybody look good.
Ó ní wọn nífẹ̀ẹ́ yàn. Mò ń kàn tìkì ọ̀rọ̀ yẹn ni pé àbí ẹnìkan ló rán sí Dr. Saheed Òṣùpá ni pé kó lọ kó máa lọ sọ.
Automatic.
Torí bóyá bàbá yẹn ń ṣe yẹn, èmi ò lérò pé ó nífẹ̀ẹ́ Saheed Òṣùpá láti lẹ̀ o, but pé kò jẹ́ lára Saheed Òṣùpá yẹn, jẹ́ ká gbàgbé ẹ̀.
Ẹ jẹ́ ká máa jẹ́ kó jẹ́ brief brief. Ẹ ṣé sà.
Jẹ́ lára Saheed Òṣùpá.
Ẹ ká máa jẹ́ kó jẹ́ brief brief, ká má máa long ẹ̀ jù. Ẹ jọ.
Ẹ pé kò ní jẹ lára. Ok, kí ni kéèyàn ti rí èèyàn pẹ̀lú Saheed Òṣùpá tó jẹ́ celebrity, wọ́n ti rẹ pẹ̀lú Saheed Òṣùpá, at least wàá follow, wàá gain followers tó bá tiẹ̀ jẹ́ gbogbo ẹ̀. Ó máa láwọn connection kan tó máa ní gan ìjà ló dé láàrin wọn, but nǹkan tẹ̀mí kàn rò láti ọ̀rọ̀ yẹn ni pé kò nífẹ̀ẹ́ Saheed Òṣùpá láti ilẹ̀, torí tẹ bá gbọ́ àwọn first news yẹn dáadáa, bí kéèyàn máa sọ̀yàn, bí kéèyàn máa sọ̀rọ̀, òun ò ní sọ̀rọ̀, wàá kò máa sọ ẹ̀ẹ́n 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 ẹ̀ẹ́n. That's me bó ń sọ wọn ní bí àwọn wọn sí wọn ni, I don't know. Ibi táwọn ti jẹ̀bi ni pé ẹ kó máa ṣọ́ra. Ẹni tó bá jẹ́ superstar, òun sọ̀rọ̀ ẹni àbẹ́ yẹn, àwọn náà lè máa gbọ́ wa àbí káwọn tó kó jẹ́ tó súnmọ́ wọn. And then mo tún blame wọn lórí ọ̀rọ̀ Oríyọmí yẹn. Most àwọn star yẹn, wọ́n máa ń fọ́kọ̀ pẹ̀lú àwọn tó nífẹ̀ẹ́ wọn. Kò sọ àwọn nìkan ló máa ń ṣe irú yẹn. Ṣe ẹ ó pé Oríyọmí náà ò kéré náà? Èèyàn nífẹ̀ẹ́ àwọn ayé àwọn tó ń wá kí wọ́n máa pí òrin àwọn lórí ẹyin rédíò tó ń ṣe, wọ́n tún lọ fún wọn lówó tẹ́gbọ́n máa ju kíní wọn sẹ́gbẹ̀ẹ́ kan tó tẹ̀ ní play rárá. Ìfẹ́ ni wọ́n ní tó fi ń play wọn. Kọ́ àmà sọ yẹn mọ́. Kò sí àwọn nìkan ló máa ń sọ bẹ́ẹ̀ o. Most àwọn tó ní star yẹn ni wọ́n wà lọ́dọ̀ àwọn hip hop náà.
Ẹ ṣé sà.
Tẹ́gbọ́n máa ń ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ìwé àwọn tó wà nílẹ̀, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ brief brief brief.
Ẹ̀rọ ọ̀pọ̀lọpọ̀ wọn ò kí ronú àtẹ̀yìnwá tó ti ń bọ̀ ni. Àwọn náà ti lọ fún ẹ̀ lówó tó ń play orin wọn lórí rédíò inú play rí. Bẹ̀tì tí àfáà súná yẹn, èmi ò rí bí tí àfáà súná òun kó bá rẹ̀ ni. Ẹni tó bá kàn ń support ẹ̀, mi ò mọ opinion tèmi nìyẹn o. Kí wọ́n máa kó bá rẹ̀ ni mi.
Ẹ ṣé sà.
Lẹ́rí àwọn kó wà.
Mr Yemi, àwọn èèyàn pọ̀ nílẹ̀, ẹ jẹ́ ká sọ ní brief brief. Tá a bá ti ń pàtẹ́wọ́ bẹ́ẹ̀ yẹn tàbí tá a bá ti ń tẹ̀ kíní báyìí àti ní kẹ́ máa round up ni.
Okay.
Dr. Saheed Òṣùpá ò jẹ̀bi kankan.
Hello, hello. Ẹ kúrọ̀lẹ́.
Ẹ ní sùúrù, ẹ Mr AK ní kó sọ̀rọ̀.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́.
Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ní pé most of àwọn èèyàn, most of àwa èèyàn, a mọ̀ nǹkan tó ń pè ní depression. Man yìí, ó ti already wọ depression. Ó ti already wọ
Mánu mánu ẹ máa dárúkọ mánu náà tó bá wọ̀, ẹ máa dárúkọ ẹni náà. Mr AK, ẹ jọ̀ọ́, ẹ bá dárúkọ ẹni náà.
Afásùnà ó ti wọ depression. Téèyàn bá dẹ̀ ti wọ depression, gbogbo nǹkan tó bá ń ṣe ní time yẹn, to me o, mi lè blame ẹ̀, because kò ń ṣòun ló ń control ara ẹ̀ mọ́. Kíní yẹn, situation yẹn ló ń control ẹ̀. Mr Water yìí, wọ́n ti sọ̀rọ̀ a lot. Kò sí kankan tó ń jẹ́ pé wọ́n bá sọ̀rọ̀ àṣírí, wọ́n jọ ń sọ àbòsí. Kò sí kankan tó ń jẹ́ àṣírí, wọ́n jọ ń sọ àbòsí. Ṣé nǹkan tó ń sọ yẹn, ṣé ẹni yẹn lè dúró kán máa sọ níṣẹ́jú ẹni yẹn fún? Tí wọ́n bá ti lè sọ níṣẹ́jú ẹni yẹn fún, definitely àbòsí náà ṣe àbòsí. Kò ń ṣe pé ẹ máa sọ pé ẹ nítorí pé ẹ nífẹ̀ẹ́ Saheed Òṣùpá. Kò sẹ́ni tí ò nífẹ̀ẹ́ Saheed Òṣùpá, bọ́ Afáàsúnà yìí, kò sí nǹkan tó ń dà á láàmú ju pé ó ti wọ depression already. So pẹ̀lú ẹni tó ẹni bó ṣe wà yẹn, kò kí ẹ̀ láti kú, kò kí ẹ̀ láti jẹ́ kí anything ṣe nǹkan tí ò bá òun kò ṣe, kò kí ẹ̀. So ó ti wọ depression. Tẹ bá sì ń blame ẹ̀, if kẹ blame ẹ̀ látòní dọ̀là, kò ní kó change nǹkan mind ẹ̀, kò ní kó change nǹkan tó ń sọ.
Because ó ti rò ó pin. Ó ti rò ó pin.
So bí táyì nínú conclusion yín, ẹ jọ̀ọ́ sà, nínú conclusion yín ni pé apart not wọ depression.
Saheed Òṣùpá, ẹ blame Saheed Òṣùpá tó ń sọ ọ̀rọ̀ tí wọ́n lè sọ níwájú.
Àwa kọ́ lẹ máa blame, ẹ máa lé ẹ̀yin.
That's just it.
Àwọn ò blame bí ẹ máa ní èmi.
Èmi personally o, àwọn ọmọ blame.
Àwa kọ́.
Because wọ́n ń sọ nǹkan tá lè sọ lójú ọlọ́rọ̀, wọ́n ń sọ lẹ́yìn ọlọ́rọ̀.
Bẹ́ẹ̀ni.
That's just it.
Ẹ ṣe sà. Ṣe pé brief brief ni Mr. Abiodun. Ẹ ṣe Mr. Ak Mod. Ẹ ṣe gbogbo ẹ tẹ́ ń gòkè tẹ́ ń bá wa dá sí i. I appreciate yín, I appreciate yín. Ó yá, Mr. Abiodun.
Ṣẹ́rí, ẹ mọ nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé, ṣẹ́rí, bá ṣe ń sọ̀rọ̀ yìí náà, tí gbogbo wa ń sọ̀rọ̀ yìí, àwa tá à ń sọ̀rọ̀ náà, ẹ jẹ́ ká máa lẹ́nu, ẹ jẹ́ ká máa kọ́gbọ́n ó ti nítorí ṣẹ́rí, tọ́rọ̀ bá ṣẹlẹ̀ nígbà míì, ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ nítorí pé ká lè kọ́gbọ́n nú ẹ̀ ni. Tẹ́ bá níran mọ́mì, tẹ́ bá níran ní last time náà tẹ́ ṣe show tí mo wọlé náà, mo sọ fún yín pé Saheed Òṣùpá fumble gan. Fans Saheed Òṣùpá ni mí. Ẹ wo bí mo dẹ̀ mọ Saheed Òṣùpá pa, mo mọ gidi gan. Ifun nígbà tí ò tí ì lórúkọ rárá ni mo ti ń tẹ̀lé Saheed Òṣùpá. Ṣẹ́rí, Saheed Òṣùpá fọ́, ó fumble. Ká má pa irọ́, Saheed Òṣùpá fumble. Ìdí tí mo dẹ̀ sọ pé ó fumble ni wípé, ṣẹ́rí, òun kọ́ tó ní ọgbọ́n nú táwọn èèyàn múnú ẹ̀ tó ń lò, ó ti yé yín. Tí nǹkan kan bá tiẹ̀ bá wá ṣẹlẹ̀ tó bá máa gbé ẹ̀ ṣubú, kì í ṣe irú nǹkan yẹn, kì í ṣe irú ọ̀rọ̀ tó sọ yìí ló máa gbé ẹ̀ ṣubú, ló máa sọ fún èèyàn kan.
Floxy Michael Wọ́n ní ṣe ẹni tó wọ depression tó ń dóbò.
Àti àfàsúnà táfàsúnà lọ Táfàsúnà lọ bá Saheed Òṣùpá ńlẹ̀, Saheed Òṣùpá ń sọ fún àfàsúnà wípé gbogbo nǹkan kí nǹkan tó bá máa ṣe, jẹ́ kó jẹ́ òótọ́ ló máa pọ̀ jù nú ẹ̀.
Ẹ ṣọ́ra yín o.
Mami, ẹ gbọ́ nǹkan tí mo sọ. Ó ní ẹni tí nǹkan tó bá fẹ́ ṣe, kó jẹ́ pé òótọ́, kó jẹ́ kó òótọ́ máa pọ̀ nínú nǹkan tó bá ń ṣe. But at the end of the day, so ká tẹ̀ wá sọ pé o like ọmọ yẹn, o like ẹ̀ débi tó yẹ pé yes, kò sọ̀rọ̀ tó o lè sọ fún. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ náà lèèyàn máa ń sọ lórí fóònù. Ọmọ yẹn máa ń wálé ẹ̀, ó ti yé yín. Ayé ti lajú gan ní sẹ́rí ilé ayé ta wà ń sìn, ayé ti lajú gidi gan. Kí n má parọ́ fún yín, Saheed Òṣùpá fumble o, mi ní parọ́ fún yín. Fans mi ni, kò dẹ̀ sẹ́ni tó lè jà mí lẹ́yìn ẹ̀ because mo like ẹ̀ gan. But nǹkan tó ṣe yẹn, ó dùn mí gan. Ìyẹn number one. Number two, Saheed Òṣùpá kó lọ ní ìwà kan, ìwà kan wà tó yẹ kó lọ ní, kó tètè máa ní ẹ̀mí ìdáríjì. Saheed Òṣùpá ò kì í tètè nẹ́mí ìdáríjì.
Ẹ ní sùúrù níbi tẹ́ dé yẹn sà. Ṣé ẹ ti ní encounter pẹ̀lú wọn rí tí wọn ò dáríjì yín ni sà?
Lọ ẹ ṣe màmí, mi ò ní encounter pẹ̀lú ẹ̀rí, ó ti yé yín. But duty pé study somebody, ṣé tí n bá like èèyàn, mo máa ń study èèyàn yẹn with gbogbo nǹkan tó bá ń ṣe. Ṣó ti yé yín? Now, ẹ jẹ́ kí n sọ fún yín. Ẹ wo, mo kàn fẹ́ yà síbẹ̀ ní ọ̀rọ̀ la fi ń ṣàríkọ́gbọ́n o. Ẹ wo Chief Sunday Igboho, ó ti yé yín sìn. Ẹ wo nǹkan tí Awíkóńkó ṣe fún Chief Sunday Igboho nígbà tí Chief Sunday Igboho padà dé Nàìjíríà, tán ṣí Chief Sunday Igboho lẹ̀. Awíkóńkó lọ síbẹ̀ náà, òun àti ẹ̀ wọ́n jọ dúró, wọ́n jọ ya fọ́tò, wọ́n so mọ́ra wọn. Ṣẹ́ni, it doesn't mean pé o ò bẹ́ nìyẹn ṣe. Ìwọ ló máa cut relationship àárín ìwọ àtẹnìyẹn tí ò ní deep bíi ti tẹ́lẹ̀ mọ́.
Mr. Abiodun, ẹ má bínú o. Ṣé mo pé ẹ lè fi wá o Saheed Òṣùpá wé ìwà Sunday Igboho? Ẹ má fi wé o.
Ẹ máa gbọ́ màámi, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Nǹkan tí mo sọ from beginning náà nìyẹn wípé téèyàn bá wà láyé, ṣẹ́rí, ìṣòro táwọn ọmọ Yorùbá ní òun nìyẹn o. Ìṣòro wa nìyẹn ni pé a kì í tètè lẹ́mìí ìdáríjì. Bọ́ ìyẹn ṣe fídíò lánàá àbíjẹta, ó ní ọlọ́pàá wá sílé o, ó ti yé yín sí, ó ní ọlọ́pàá wá
Ìmísí, ẹ bá wa mute.
Ó ní òun ò sí nílé nígbà tó ọlọ́pàá wá, àwọn bọ́mọ òun lé kíní kan kíní kan. Normally, gbogbo nǹkan tó sọ yẹn, ó lè dóòtọ́, ó dẹ̀ lè fi kún ṣe understand? But notwithstanding, téèyàn bá ṣẹ̀, tí àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn bá ti dá sí, ẹ jẹ́ ká máa forgive ara wa. Kò ṣẹ́ni kò dìgbà tó bá fọlọ́pàá mú bọ̀bọ̀ yẹn kó tó di pé everything máa wà okay. No, irú àmì Ọlọ́run fọ èmi o, irú àfa àmì Ọlọ́run yẹn tó bá fọlọ́pàá mú bọ̀bọ̀ yẹn, kò ń ṣàfà lọ́dọ̀ tèmi. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, kò ń ṣàfà lọ́dọ̀ tèmi. Tó bá fọlọ́pàá mú, kò ń ṣàfà lọ́dọ̀ tèmi. The only thing tó wà níbẹ̀ ni pé kán try, kán pè, kán sọ fún àwọn ò ṣe nǹkan kan fún ẹ, kán ṣe fídíò, àwọn ò ṣe nǹkan kan fún ẹ, kò sí nǹkan táwọn fẹ́ ṣe fún ẹ. Àwọn ti gbà, àwọn fiẹ́lẹ̀ fọlọ́hún. Ṣé wá rí nǹkan tó wá ń sọ bẹ́ẹ̀ ni pé ẹ táyàn kan wá ń sọ pé ẹ ṣàyẹ bọ́bọ́ yẹn, ó ti ṣubú, kò lè dìde mọ́, kò lè ṣẹ́ni. Saheed Òṣùpá ò kì í ṣọlọ́hún ẹ̀. Àfà súnà àfà yẹn, wọn kì í ṣọlọ́hún ẹ̀.
Mo ti lè jẹ́ kankan. No, rely lórí Ọlọ́run tó bá ní nígbàgbọ́ ní Ọlọ́run ẹ tó ń sìn. I don't rely on anybody, I understand? So kò sẹ́ni tí ò lè jẹ́yàn mọ́. Ó lè jẹ́yàn, ó lè padà jẹ́yàn tó ń kó nǹkan bá padà ronú pìwàdà. But nǹkan tèmi kàn mọ̀ ni pé nínú ọ̀rọ̀ yẹn lákọ̀ọ́kọ́ bẹ̀ gbàrà, Saheed Òṣùpá mọ̀ wípé ayé ti lajú gan. Ẹ má jẹ́ ká parọ́ tọ́ra wa jẹ. Ayé ti lajú. A lot of things ń ṣẹlẹ̀ nínú ayé tá à ń kọ́gbọ́n nú ẹ̀. Saheed Òṣùpá, nǹkan tó ṣe yẹn, ó dùn mí gan. Irú ọ̀rọ̀ tó sọ fún Àfáà Súnà yẹn, ó dùn mí gan. Number one nìyẹn. Number two, Àfáà Súnà wá gbé ọ̀rọ̀ yẹn jáde. Ó gbé ọ̀rọ̀ yẹn jáde. No problem. Ẹni kó sọ statement kan, ó ní ṣó ní kó lọ pààyàn fún mi ni? Mi ìṣá ní kó lọ pààyàn fún mi yá, kò ní kó lọ pààyàn fún. But ṣé àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ pé àwọn nǹkan kan wà, wọn gbọ́dọ̀ máa báyàn ń bẹ̀. Ìwọ àti ìwọ sọ, ó jáde síta, ó ní ẹnì tí nǹkan tí pàṣẹ bá ṣe fún ẹ o, ó ní wàá máa wo níran ni, ò ní bàjá mọ́. Gbogbo wa, gbogbo adé ṣe kí ni accept. Mami, Pàṣọ wá sílùú yìí ní September last year, ó wá play nílùú tí mo wà yìí. Bí mo ṣe jẹ́ fáìní Saheed Òṣùpá tó, mo dúró ti Pàṣọ gbágbágbá báyìí. Èmi nígbà tó rú mú Pàṣọ, èmi ni mo gbé fóònù, mo gbé fáànù tó ń fẹ́ Pàṣọ, èmi ni mo gbé dání. Ṣó ti yé yín sí? Because mo mọ̀ pé òun àti ẹni tí mo jẹ́ fans ẹ̀, wọ́n ti jọ wà. Mo dẹ̀ ná owó gan, mo ná owó lọ́jọ́ yẹn. Ṣe understand? But notwithstanding, o gbọ́dọ̀ tó gbọ́dọ̀ máa sọ ọ̀rọ̀ tó máa mú.
Tẹ́ bá ti wọlé, ẹ máa bá wa mute. Tí ẹ bá ti mute, àwọn máa drop. Ẹ jọ̀ọ́, torí kó má máa echo in.
So therefore, gbogbo ọ̀rọ̀ yẹn pátápátá, Àáfàá Súnà ó ṣe nǹkan tí ò dáa, ká máa pa irọ́, because tó bá lò like èèyàn, kò sí nǹkan tẹ́nìyẹn lè ṣe fún ẹ. Ẹni tó ṣe burúkú fún ẹ lẹ́nu, ó sì lè ṣe dáadáa fún ẹ lọ́la. It doesn't mean pé torí ẹnìyẹn ò dẹ lóhùn, o gbọ́dọ̀ máa wá ṣubú ẹ. No blame tàfáà Súnà nìyẹn wípé nǹkan tàfáà Súnà ṣe kò tó rárá. Ó yẹ kó dákẹ́, kó má sọ nǹkan kan.
Ẹ jẹ́ kí n béèrè question kan. Question, ẹ má bínú, Mr. Abiodun. Nǹkan tẹ́yìn sọ sí i ni pé lójú yín, Saheed Òṣùpá àti Àmì Ọlọ́run wọn ò tí ì dáríjì Súnà, ṣebí?
Ẹ máa gbọ́, tó bá yẹ kó ti dáríjì ni.
Mú ẹ̀kọ́ dá mi lóhùn pé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ sà.
Ẹ nítorí kí n sọ bẹ́ẹ̀ ni pé nígbà tí bọ̀ yẹn lọ́lọ́pàá wà ń wálé, ta ló fọlọ́pàá wà lọ?
Ó yá náà, tó bá jẹ́ pé àwa rò bẹ́ẹ̀, kí lẹ fẹ́ kí wọ́n ṣe? Kí lẹ fẹ́ kí Saheed Òṣùpá ṣe àti Àmì Ọlọ́run sà?
Ẹ mọ nǹkan tẹ́mi fẹ́ kí Àmì Ọlọ́run àti Saheed Òṣùpá ṣe ni pé Saheed Òṣùpá kọrin kan, ó ní tọ́lọ́run bá ti gbèjà ẹ̀dá, ó ti yé yín. Ṣẹ́rí, Ọlọ́run ti gbèjà wọn. Kí nìdí tọ́lọ́run fi gbèjà Saheed Òṣùpá ni pé gbogbo àwọn fans ẹ̀, ó ti yé yín sí, wọ́n ń sọ ọ̀rọ̀ wọn ò dẹ̀ torí ẹ̀ wọn ò kúrò lẹ́yìn ẹ̀, wọn ò torí ẹ̀ wọn ò fi sílẹ̀.
Torí topic tá a mú wálé náà nìyẹn pé kí lẹ fẹ́ kí Saheed Òṣùpá ṣe.
Madam, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí wọ́n máa ṣe kíákíá. Ibi sẹ́mo wà, mo kàn fẹ́ dá sí kinní díẹ̀ ní, ẹ jọ̀ọ́.
Ok, mo máa drop sí, mo ń bọ̀. So nǹkan tèmi fẹ́ kọ́ ṣe ni pé, ṣó ti yé yín, ẹ jẹ́ kó fi Àfáà Súnà sílẹ̀.
Ok sir.
Ẹ jẹ́ kó fi sílẹ̀.
Ok sir. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti wọlé, ẹ má máa jẹ́ kọ́rọ̀ yẹn lọ jù. Bí tá a fẹ́ máa lọ ni pé kí lẹ fẹ́ dó sà, kí lẹ fẹ́ kí Saheed Òṣùpá ṣe? Nítorí pé àwọn èèyàn sọ pé Saheed Òṣùpá òun kò forgive àtàmì Ọlọ́run. Kí lẹ fẹ́ kó ṣe gangan? Orí ẹnì kó pé tá a ti sọ láti jọjọ la, ẹ má jẹ́ ká padà síbẹ̀ mọ́. Kí lẹ fẹ́ kó ṣe?
Ẹ má bínú. Àkọ́kọ́ tèmi kọ́ máa join kínní ni, inú mi dẹ̀ dùn bí tí mo bá. Ẹ má bínú o, àwọn kankan wà tèmi kàn fẹ́ sọ díẹ̀ because mo ti gbọ́ àwọn tó ń sọ̀rọ̀ ní àtẹ̀kàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń sọ̀rọ̀ gan, àbòsí hàn ní ọ̀rọ̀ tó ń sọ. Let's call a spade a spade. Kí ni ta ni àáfàá Súnà yẹn? Ṣé wọ́n fẹ́ kí Àmì Ọlọ́run àti Òṣùpá ká lọ sí record fún ká máa bẹ́ẹ̀ ni? Èèyàn ṣe nǹkan tí ò dáa, gbogbo àwa.
Ẹ̀yẹ má tún lọ bẹ̀ mọ́ yẹn go. Kí la fẹ́ kàn ṣe gangan gangan? Wọ́n ní kí lẹ fẹ́ kàn ṣe?
Nǹkan táwọn èèyàn sọ náà ni pé wọ́n tó ń put blame lé orí àwọn Òṣùpá àtàmì Ọlọ́run sí fún àáfàá Súnà tó kàn.
Ẹ because wọ́n ní pé wọn ò forgive ẹ̀, wọ́n tún lépa ẹ̀.
Báwo làwọn ṣe mọ̀? Bọ̀bọ̀ tó ń ṣerú nǹkan báyìí, ó lè parọ́ náà. Motive ẹ̀ ni pé tó fi tẹ̀lé wọn ni pé kán ṣe nǹkan fún. Ṣé dandan lèèyàn máa fi ṣe nǹkan fún? Ó ti gain followers. Gbogbo nǹkan táwọn sọ pé Òṣùpá ṣe yìí, fan Òṣùpá ni mí, ṣe understand? But me like nǹkan tó ń ṣe recently nípa religion àti ti Ṣèyí Mákindé, but this àfáà Súnà yìí, rubbish ni tó yẹ kí bọ̀bọ̀ yẹn, ó yẹ ká lọ tì mẹ́wọ̀n ni.
Òkè kọ́tà ẹ̀mí ni pé kọ́ lọ bá wọn, kọ́ lọ tì mẹ́wọ̀n, ẹ̀yin òwà náà tó forgive ẹ̀.
Yes, nǹkan tó ṣe ò dáa.
Ok sir.
Kò sí gbogbo abá ṣe wáyé mà.
Bàbá, ok sir.
Sẹ́rí, ẹ jẹ́ ká sòtítọ́, láàrin ọmọ ìyá gan, àwọn kan máa ń rẹ́ jura wọn lọ. Tẹ́ẹ̀rọ ọ̀rọ̀ kan tó lè sọ fẹ́ nìkan tó sọ̀rọ̀ ẹnìkan lẹ́yìn, kò sẹ́ni tí ò ń ṣe. Pasuma náà ń ṣe. Kò sẹ́nibọ̀dì tí ò lẹ́ni tó máa ń sọ̀rọ̀ fún. Ọ̀rọ̀ mi wà kì í ṣe pàǹsá bọ́ ẹ nílé sọ́ọ̀sì ojú ọlọ́rọ̀ bọ̀, ẹ lè sọ lẹ́yìn ẹ̀.
Wáyé tí mo bá ṣe sọ pé a mọ́ ọsílẹ̀ gbé record, ọsílẹ̀ wáyé ọsílẹ̀ lọ record èèyàn tó o gba permission lọ́dọ̀ ẹni yẹn. Kò sẹ́ni tí ò ń ṣe lé ẹni tí ò máa ń ṣe kó sọ nǹkan tó Òṣùpá sí yẹn. Then tẹ́ bá wo voice note tí bọ̀bọ̀ yìí send níbi ọ̀rọ̀ tó rí Yọmí tó mention, nǹkan tó sọ ń bẹ̀ ni pé ó dàbí pé ẹni tó ń kọ́ tiẹ̀ ni ó sọ fún nǹkan tó ń sọ fún Saheed Òṣùpá ń pa torí.
Àná ti gbọ́ gbogbo yẹn, àwọn kò ní the point so that.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú mà. Nǹkan tó fẹ́ ká sọ ń bẹ̀ ni pé ẹ wá rí pé ní tó Òṣùpá ń sọ fún ni pé kó má worry, pé tó bá ṣe pé ń pa pé Oríyọmí ò ní lo orin òun mọ́ ni Pasuma ò ní orin tó bẹ́ẹ̀ tó Oríyọmí yẹn mú. That was just what he said. Kí ni àáfàá súná sọ fún Òṣùpá tó Òṣùpá fi sọ statement yẹn?
Mr King abikile kí mọ̀ gàbí now.
Sọ́wọ́ Òṣùpá ni.
Now ó sọ àfáàsùn náà sì sọ àṣàtàárọ̀ yìí o, yunifásitì náà tún ti gbọ́ pé wọ́n sì ń lépa òun o. Kí lẹ fẹ́ kí Òṣùpá àti àmì Ọlọ́run ṣe? Ó tán o.
Máa nǹkan tí mò ń sọ ni pé gbogbo àwọn èèyàn tá ń blame àwọn Òṣùpá àtàmì Ọlọ́run sí.
Ṣé bẹ́ẹ̀ mi ni mi sọ̀rọ̀? Ẹ̀yin ò dé mi lóhùn question ẹ̀ mọ̀ yá kí n drop. Kí lẹ fẹ́ kàn ṣe?
Okay, alright ma. To me, ibi tó yẹ ká ṣe ni pé àwọn ti kọjá level bọ̀bọ̀ yẹn, ká arrest ẹ̀ because ó máa borúkọ wọn jẹ́. Wọ́n dẹ̀ lè dáràn sí wọn lọ́rùn.
Ok, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá ti ń gòkè, question mi ni mo fẹ́ kẹ́ máa dáhùn, so àní máa padà sí ó record wọ́n record, ó dà pé à ń repeat repeat lójú mi ni. Kí lẹ fẹ́ kàn ṣe? Simple question, ká dẹ̀ wá padà sórí pé a fẹ́ padà kàn arrest ẹ̀ sà. Ok sà.
Yeah, the best ni ká arrest.
Mr Bọ́fẹ̀ bá mute Mr Akànní Ọlá.
Nǹkan báyẹn, kò sí nǹkan tó pa wọ́n pọ̀.
Ok.
Alright ma.
Ẹ ṣe sà, ẹ gbá kìsì.
Kí àwọn náà defend ara wọn.
Ọmọ.
Kí àwọn náà defend ara wọn.
Yálà Mr AK.
Social media ni o.
Ọbọ̀ tà máa drop yìí o.
Ṣé má jọ sọ̀rọ̀ náà ní kán fẹ́ defend ara wọn fún?
Ẹ ìjọba bá wọn dá sí i.
Ẹ sì máa padà wá lálẹ́ tá a máa gíw alẹ́ aago 1 òru la máa gíw. Tó bá di 1 o'clock lóru a máa gíw sí orí question la sì máa ń wà. Ó yá.
Ìjọba ló máa dá sí i, kò sí.
Mr Water, ẹ mute.
Ìjọba ló máa bá wa dá sí i.
Jẹ́jọba ni.
Ẹ jẹ́ ṣe bá mute. Tó bá di alẹ́ bí aago 1 òru táwọn tá máa gíw nìyẹn. Òru ní gbogbo a máa wá gíw bàtà ìgbà kì í argue, a máa wà lórí business pé kí la fẹ́ kó ṣe ni. Tó bá di 1:30 òru ẹ̀, a máa gíw dàárọ̀ ọjọ́ kejì ni, a máa gíw dàárọ̀ aago 5 ẹ̀hẹ́n. Ìwọ tó bá lè láyà gbà yẹn ló máa wá torí bọ̀ yẹn la máa ṣe ganu síbọ̀. Eléyìí, kí la fẹ́ kọ́ ṣe káwọn òtòṣùpá tó lọ sùn? Kí la fẹ́ kọ́ ṣe, Mr. Akànní? Ó yá, kí la fẹ́ kọ́ ṣe? Ẹ má padà sí gbogbo question táwọn èèyàn ń béèrè látàárọ̀ o. Kí la fẹ́ kọ́ ṣe?
Mo kí gbogbo ilé o. Ṣe ó ṣe rí nǹkan tí wọ́n máa ṣe wò lé rárá. Nọ́mbà wọn, nígbà tí èmi máa kọ́kọ́ sọ pé I blame King, I blame King nọ́mbà pé ẹni tí wọ́n bá ti sọ pé ìjà kò síjà láàrin wa mọ́, ọ̀rọ̀ tí ò da èèyàn gbọ́dọ̀ sọ nípa ẹ̀ mọ́. Ibi tí máa ṣe blame wọn nìyẹn. Àfàsùn náà ní ó ní blame lẹ́tọ̀ọ́ àti record ohun lẹ̀ ẹni tẹ́jọ́ ń ṣe ọdún ìtọ́ ta bá ní káwọ́ ọ̀rọ̀ àbòsí, gẹ́gẹ́ bí bàbá yìí ṣe sọ lẹ́ẹ̀kan, ọ̀rọ̀ àbòsí lọ́jọ́ sọ débẹ̀ yìí tóun sọ síwájú tóun play yẹn kó tó di pé ọba sọ nǹkan tí wọ́n sọ jáde.
Mr. Isu, wọ́n ní kó máa rí ọ̀nà máa release the voice third one níjọ́ Friday, ìjọ Jímọ̀ náà pé àwọn ń bèbè kí la fẹ́ kọ́ ṣe.
Ọ̀rẹ́ yẹn sì dúró sórí evidence pé òun sì ní àwọn evidence.
Wọ́n níjọ́ Friday náà máa release yẹn lọ́ní àárọ̀ Friday, àárọ̀ túnlá náà máa release yẹn.
Ó ní tó bá pín òun lẹ́mìí jù.
Àlá ti gbọ́. Kí la fẹ́ kọ́ ṣe? Kí la fẹ́ ká àfàsùn náà ṣe? Kí la fẹ́ kọ́ àwọn òṣùpá ṣe? Ẹ kò fún wa solution, a ti gbọ́ gbogbo ẹ̀ sà.
Sọdẹ́mi pé sẹ́rẹ́ àwọn òṣùpá àmì Ọlọ́run fans lọ ní ìdí láti bá sọ̀rọ̀. Èmi ò ní kọ́ pé kọ́ bá àwọn fans sọ̀kọ́ sọ fún wọn pé ẹni ẹ jẹ́ ká filẹ̀ wọ́n bá pé bí nǹkan tó fẹ́ jẹ ló ń wá, kò nídìí pé wọ́n fẹ́ wọ́n lé àbí wọ́n ní wọ́n fẹ́ máa trace life ẹ̀. Nọ́mbà tí kọ́ pé ní kọ̀rọ̀, wọ́n bá lè pè nígbà kọ́ pé ní kọ̀rọ̀ pé kí ló ṣẹlẹ̀, lóòótọ́ ó jẹ̀bi.
Ok sà.
Ẹni tí wọ́n lè sọ lẹ́yìn.
Ẹ bá mute tẹ́ bá ti ń wọlé.
Ọ̀rọ̀ ẹni tí èèyàn fọwọ́ wá.
À ní gbogbo àlá tí ohun yẹn ti gbọ́ yẹn, a kò nídìí so ní solution ni. Ẹ sọ solution fún wa ò ṣe ká drop yín.
Ẹrí tí ọba bá jáde lẹ́nìí, tí king bá jáde lẹ́nìí pé ẹ̀yin fans, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má dẹ̀ bínú sàfàsù àfàsù náà, ó ti tán. Torí ti fans ló le jù lóòótọ́ lóòótọ́, àní parọ́, ti fans ló le jù.
Ok, ẹ ṣe sà.
Àwọn ọmọ jáde wá bá pé ẹ báyìí fans gbogbo ló le jù, àwọn méjì ló ní fault. Tó bá ní kó máa fàágùn lọ, àfàsù náà nǹkan tó wà nínú ẹ̀ ilé mi ṣe ní bó ṣe ń ọ̀rọ̀ yẹn o, nǹkan kan sì wà lọ́wọ́ ẹ̀ tó sì fẹ́
Àló ti sọ pé nǹkan wà lọ́wọ́ òun sẹ́ ẹ̀. Mr. Akànni, ẹ mute. Ẹ̀yin tẹ́ bá fẹ́ gòkè, ẹ jọ, ẹ jẹ́ kí bóyá ẹ get nǹkan tá a gbé wálé ni àti ìbẹ̀rẹ̀ ganu sí òru èyí láti sọ fún yín pé ìwọ tó mọ tó lè ágìwá ìṣe lánàá ẹ̀, but question ni wọ́n jù sí wa nínú inbox wa pé okay, now ẹni tó súnmọ́ àlùsúnà ẹ̀ súnà gọgọgọgọgọ ni wọ́n jọ sọ̀rọ̀. Wọ́n ju voice yẹn sí mi, mi ò lè play ẹ̀ torí pé voice ni wọ́n ní kémi náà play ẹ̀, kémi náà má lọ kí má lọ gé lọ. Ó ti yé yẹ ẹ̀. So nǹkan tó ń béèrè pé okay, àwọn kí ni wọ́n fẹ́ kí ni wọ́n fẹ́ kí súnà ṣe, kí ni wọ́n fẹ́ kí Saheed àti àmì Ọlọ́run ṣe? Ẹ kò máa gùn kẹ́ máa sọ ẹ orí kọ́ọ̀dé àti gbọ́ ẹ kò bá a sì sọ ogun yẹn láti jẹta. Now we want nǹkan tó fẹ́ kàn ṣe báyìí. Ṣé kó bá yín gbé pamọ́ ni? Ṣé kó gbóṣù pamọ́ ni? Àbí ta lè fẹ́ kàn gbé pamọ́? Tẹ bá kọ̀ gùn kè ẹ kó jẹ́ ká lọ sí solution, ká tó wá bẹ̀rẹ̀ pé yes, a ti mọ̀ pé ó dalẹ̀, wọ́n dalẹ̀, wọ́n record, àti gbọ́ yẹn. But now let's go to the solution now kẹ́ tó gùn kè.
Àti àmọ̀rí Wọn lè gbé nìkan pàpamọ́ kọ́wọ́n Saheed Òṣùpá àti àmì Ọlọ́run kọ́ lẹ̀mí ìdáríjì, kọ́ jẹ́ kí yẹn lọ.
Oya.
So fún àtọ́wọn náà ń ṣe àwọn èèyàn tọ́wọ́n èèyàn ń foríjì wọn, kọ́ náà jẹ́ kí yẹn lọ, kí ká sinmi lórí social media.
So ti tọ́jú kan tẹ́yìn kọfẹ́ nìyẹn, má wò rí o ti yé mi. Murphy ak iṣẹ́ ti sọ̀rọ̀ tọ́sà. Akọni, Akọni, ẹni sùúrù, èmi mo gbọ̀rọ̀ lẹ́nu wọn ni.
Nǹkan tí mi rò pọ̀ lè sọ náà ni ọ̀rọ̀ mi sọ tó le jù bẹ́ẹ̀ tí fans ló le jù. Kọ́ bá àwọn fans sọ̀rọ̀ kọ́ dẹ̀ kọ́
Ok, àwọn fans. Ok, now ọ̀dọ̀ àwọn fans la máa lọ later. Ó yá mọ́ Mr. Murphy, ẹ bá gbóhùn sókè. Ẹ ṣe sir. Mr. Akọni, Mr. Murphy, ẹ gbóhùn sókè sir. Ẹ kálẹ́ sir.
Nǹkan tẹ́mi fẹ́ ṣàlàyé sọ ni pé ẹni àfàsùn náà ó ní òun ní àwọn evidence against King Saheed Òṣùpá, right? But tí wọ́n bá tí Saheed Òṣùpá ń sìn tó bá sọ fáwọn fans ẹ̀ pé ok, òun ti forgive àfàsùn náà, gbogbo evidence tó lóun ní yẹn, Gbogbo evidence tó lóun ní yẹn, maybe after one year, evidence yẹn sì wà lọ́wọ́ ẹ̀, kò sí èyí ó dẹ̀ sì lè lò against Saheed Òṣùpá.
Ogun mami.
Maybe after bàbá yìí kan lè ti kú gan kó lò against àwọn ọmọ ẹ̀. Are you getting my point now?
Okay.
Evidence tó sọ pé òun ní lọ́wọ́ yẹn.
Kó play gbogbo ẹ̀ tán. Kọ́kọ́ play gbogbo ẹ̀ tán.
Because ó ti di blackmail already. Because tí wọ́n bá ní mo forgive ẹ sí, ọ̀rọ̀ pé forgive ni pé tèmi àtẹ̀yìn tá a bá jọ ń jà, bóyá ẹ sọ̀rọ̀ sí mi sí, ẹ lè kú ni, you can curse my father, you can curse my mother, but eléyìí ó wà ó yàtọ̀ sí pé o ní.
Ẹ bá pa tap, kí ló dé? Ẹ gbé pa tap wá dókè 33 kẹ.
Fóònù, for example sí, tí fóònù ọwọ́ àfa súnà yẹn, tí fóònù yẹn tó bá sọnù, tí ẹlòmíì bá mú fóònù yẹn, gbogbo evidence yẹn ó wà lórí fóònù yẹn, kò delete ẹ̀. But the best tí wọ́n lè ṣe náà ni pé kí wọ́n fowó òfin kí wọ́n Ọlọ́pàá wá mi wálé kí wọ́n invite ẹ̀.
Wọ́n fi gbé. Ẹ ṣe sà.
That's the best thing.
Okay, Mr. Ìmísí, ó kàn yín.
Because èèyàn tó ní evidence yẹn lọ́wọ́, kó mọ́nù kan tó ní lọ́wọ́, bí ó sì wà pẹ̀lú King Saheed Òṣùpá kan tí yẹn ti ṣe nǹkan lójú ẹ̀, tó ti dọ́gbọ́n ṣe fídíò tí yẹn ò mọ̀, you understand? Gbogbo evidence yẹn tó máa fọwọ́ òfin tọ̀, ó ti yẹn tí wọ́n dẹ̀ track phone tí wọ́n gba fóònù yẹn lọ́wọ́ ẹ̀, wọ́n á mọ ogun nǹkan tó wà lọ́wọ́ ẹ̀. Tí Saheed Òṣùpá bá ní fault, bí ó ní kó lọ pààyàn wá nínú evidence yẹn sì, wọ́n á dì pẹ̀lú King Saheed Òṣùpá, but tí kò bá sí gbogbo
Ok, ẹ ṣe sà. Ó yá, Mr. Ìmísí, ẹ̀yin tí alùsùn náà, mo rò pé ń gbọ́. Wọ́n ní wọ́n máa invite ẹ, gbogbo fóònù yẹn náà máa láti gbà lọ́wọ́ alùsùn náà. Ó yá, ẹ ṣé, Mr. Murphy.
Nǹkan tó ní lọ́wọ́ yẹn kán máa ní kó lọ mú wá ni.
Ẹ ní sùúrù sà. Ó yẹ jẹ́ kí Mr. Ìmísí sọ̀rọ̀.
Tó bá ti wá ní kíní yẹn ní another place ńkọ́ táwọn ò mọ̀?
Ó yẹ jẹ́ kí Mr. Ìmísí sọ̀rọ̀.
Akí sà, akí gbogbo àwọn tó ń sọ̀rọ̀ látàárọ̀.
Yes sir, àmín sir.
Ah, ẹ dákẹ́ jọ̀wọ́, sẹ́rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ tó fẹ̀ gan, tó fẹnu.
Ọlọ́run.
Tó yẹ pé a ti lè dá sí i lórí ètò yìí, ó pọ̀ gan.
Ẹ send the request, gbogbo ilẹ̀ máa gòkè.
Mo wà ní Ivory Coast, Abidjan ni mo wà, mo jẹ́ promoter. Abidjan àkọ́kọ́ tí King Saheed wà, irinṣẹ́ mi ni wọ́n lò. Bí Pasuma náà ṣe wà náà nìyẹn, bí wọ́n ṣe wá sí Côte d'Ivoire, irinṣẹ́ mi náà wọ́n lò. Àwọn ni à ń ta kíṣẹ̀ tiwọn ní gbogbo ìgbà. Olúwa sì fún wa ní òye àti lè mọ ta ló kí ló kàn láàrin àwọn méjèèjì. A lè dá sí lọ títí, ṣùgbọ́n kan bẹ sẹ́rí ní tá à ń pè ní ìfẹ́. Tí ìfẹ́ bá wà láàrin èèyàn méjì, kò sí téèyàn lè sọ láàrin èèyàn méjì o. Ó dàbí láàrin lọ́kọláya, kò sún nǹkan tí èèyàn lè sọ. Òótọ́, kì í ṣe gbogbo ọ̀rọ̀ náà lèèyàn lè sọ. Gẹ́gẹ́ bí àwọn ọ̀jọ̀gbọ́n tí ń sọ̀rọ̀ látàárọ̀, a rí i pé King Saheed wọ́n sọ ọ̀rọ̀ ẹ̀ẹ́dẹ̀ pọ̀ láǹfààní pé wọ́n ní ọmọ àwọn ní ẹni yìí ti ṣe àfàsùnà.
Orí ọ̀fẹ́ kan wà láàrin mi àti yín tó yẹ ká kọ́ ẹ̀kọ́ ní ara rẹ̀. Gbogbo tá à ń sọ láti gbà yín tó lánàá mo fẹ́ wọlé. Àwọn kan ní wọ́n sọ pé kí n má dà sí ọ̀rọ̀ yìí. Mo ní bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àwa náà dà sí tíntín torí pé tí ń lọ́nu ayé ni láti kọ́ ẹ̀kọ́ ni. Ẹ̀kọ́ lásán la fẹ́ kọ́, torí pé ohun tó ń ṣe àáfàá súná yìí gẹ́gẹ́ bí ẹni tí ó ní àṣírí lọ́wọ́ tí ò lè gbà mọ́ra ni lójoojú sí ìta. Àwọn kan bẹ tí wọ́n ní àṣírí 30, 40 years lọ́wọ́ tó ti tẹ̀ pé wọ́n sì ń bọ́ lọ́hùn sọ níbi àṣìṣe kò ní tú. Ẹ understand? Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, ní ìmọ̀ bọ́yá ẹnìkan bẹ́ẹ̀ nú agboolé tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Orúkọ mi ní Abbey Ìmísí Olúwọlọ́ nípẹ̀kun. Ẹ mo jẹ́ promoter, mo lè jẹ́ transporter. Nǹkan kan ṣe mí láàrin bíi almost 6 years now. Mo ṣiṣẹ́, mo bá ènìyàn ṣiṣẹ́. Ẹni mo bá ṣiṣẹ́, èmi ẹ̀ gán mọ̀ pé èmi mo ṣiṣẹ́ láti Nàìjíríà wá sí Cote d'Ivoire. Mo fi Ọlọ́run mo fi búra látàrí pé mo ní fún mi ní ìmọ̀ràn láti ṣe nǹkan yìí ni. Ṣùgbọ́n nígbà tó dé àárín kan, arákùnrin mi ó gbà mí ní ọwọ́ lókè, ó gbà mí lọ́mú lókè tó jẹ́ pé ọwọ́ mi ò tókè, kò tókè mọ́. Mo sì rí èrè tí mo jẹ is 20, ó lé ní 22 million CFA, 22 million CFA. Ṣùgbọ́n nígbà tí arákùnrin mi ó fún mi lówó, ó fún mi ní 1.2 million lára ṣẹ́ tí mo ṣe. Tó bá ń gbọ́ òun, èmi àti ẹ̀ làjọ ń gbọ́ra wa. Kò sẹ́ni kankan tó mẹ́ni tí mò ń sọ yìí. Ṣùgbọ́n tó bá wà lórí ètò, èmi àti ẹ̀ làṣìjọ ń gbọ́ra wa. Kò sẹ́dá àlàyé nìkan tó mọ̀ wípé nǹkan yìí ó ṣẹlẹ̀ láàrin mi àti lágbájá. Ṣùgbọ́n tóun bá ń gbọ́, ọmọ òun mọ̀ pé nǹkan yìí ṣẹlẹ̀. Ṣùgbọ́n fún ẹ̀kọ́ wípé àṣírí gbogbo àṣírí kọ́lé yẹn ń tú. Tẹ ẹni tí èmi tó wá ṣe èyí fún mi, tèmi ń ronú gbàrà pé ah, sẹ́ni sì yẹ kó ṣe nǹkan fún mi. After ó padà sí tó ju 22 million lọ fún mi nínú ìmọ̀ràn lásán ni o, nítorí pé mi ò tú àṣírí rẹ̀, èmi ò sọ kankan fún ayé. Ṣùgbọ́n lẹ́yìn ó padà sí tí mo jẹ lónìí, tí mo wà ń bẹ̀ lónìí, ẹni yẹn lọ padà wá bá mi pé ẹ̀gbọ́n, ó yẹ sí nǹkan báyìí. Ó sì fún mi ní ìmọ̀ràn, ó lè tún tẹ̀lé. Nítorí kíni? Nítorí ìfẹ́. Dẹ ẹ wá wo kíní kan o, gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, à ń sọ̀rọ̀ King Saheed Òṣùpá látàárọ̀ bẹ́ẹ̀ ni, látàánà bẹ́ẹ̀ ni. Ẹ má gbàgbé pé ó ń kan bẹ nínú arákùnrin mi ti ṣe àfàsùnà tó ti sọ jáde. Ṣùgbọ́n orí Saheed Òṣùpá là ń fi ọ̀rọ̀ lé. Àmì Ọlọ́run gẹ́gẹ́ ló fẹ́ tú àṣírí rẹ̀. Àmì Ọlọ́run gẹ́gẹ́ ló fẹ́ bà ayé rẹ̀ jẹ́. Ẹ lọ wo, ẹ lọ ronú dáadáa, kẹ́ ẹ lọ gbọ́n tí àfàsùnà sọ nípa àmì Ọlọ́run. Ṣùgbọ́n àwọn èèyàn ò fèsì lórí àmì Ọlọ́run tó pé bàbá yìí jẹ́ oníwàásí, nítorí pé Saheed jẹ́ olórin, àmì ó sì ní fans. Ibẹ̀ ni àwọn èèyàn ń lọ. Ṣùgbọ́n ẹ má gbàgbé pé Òṣùpá, ìdí tí mo fi sọ pé nǹkan kò lè mú bàbá yẹn ni pé lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, ó ti lò òde méjì mẹ́ta o, ó ti lò òde mẹ́rin o, ó ti bọ́ta, ti sọ̀rọ̀ o. Ṣùgbọ́n arákùnrin kan sọ̀rọ̀ ìjẹta, ohun Òṣùpá lẹ̀, ohun àáfàá súnà lẹ̀ ń gbọ́, ẹ gbọ́ ohun Saheed Òṣùpá. Bó tilẹ̀ wù lónìí, wọn ètí ìgbé ẹnì kankan. Saheed ó lè hun kankan o. Saheed lè, Òṣùpá lè hun kankan tó yẹ pé àáfàá súnà kò lè bọ́m̀bẹ̀ láyé. Olórin la pè, kò lè ní ọgbọ́n Saheed Òṣùpá. Òótọ́, Saheed sọ Ọlọ́run. Àwa tí ẹ tó bá ní ojú tó bá fi ń wo ojú yóò mọ ewé èèyàn tí King Saheed Òṣùpá jẹ́. Ẹ tó bá rí Saheed Òṣùpá dáadáa, mọ̀ dáadáa, ẹ lọ wo ẹyin ojú bàbá yẹn, àkàndá kan ni. Ẹni tó bá sì sọ̀rọ̀ sí, tó bá ìjọ tó sọ pé tí ẹ má bínú o, ìjọ tí arákùnrin yìí sọ pé ẹ Múrí Thunder, Muri Thunder, ó sọ pé ìyàwó òun ni Saheed Òṣùpá, òun lòun do. Ìjọ yẹn ni Saheed Òṣùpá fún lésì wípé mo ti fọ́ kórópọn rẹ̀. Ẹ má gbàgbé o, kórópọn yẹn fọ́ láti ìjọ náà, kò sí mẹ́ẹ̀mọ́ o. Saheed kọ́ ní ń jà o. Gbogbo ọ̀rọ̀ tá a sọ nígbà ẹ dákun sọ o, àwọn kọ̀ọ̀kan ló wọlé. Gbogbo ọ̀rọ̀ tá a bá sọ ní báyìí, ẹ jẹ́ ká ronú jinlẹ̀ dáadáa. Jẹ́ Saheed Òṣùpá ní ń jà lọ́wọ́lọ́wọ́? Àwọn kan ni wọ́n ń jà o.
Àwọn fans.
Àwọn kan ni wọ́n ń jà. Àwọn kan ni wọ́n ń jà. Gbogbo ọ̀rọ̀ táwọn ọba sọ díẹ̀ ni. Kò sẹ́nìkan tó mọ irú èmi tí mo ń sọ̀rọ̀ yìí. Wọ́n lè sọ ìtàn Saheed Òṣùpá níjọ́ tó kù ní Nàìjíríà, tó wá bá wa, tó wá tó lọ wọkọ̀ ní Èjìgbò. Ẹni tó kó bàtà fún Òṣùpá nígbà tí ọlọ́pàá lé Òṣùpá kò ní kọ́ tó lé nígbà yẹn, wọ́n máa ń mú yàn fún ìwé ní Côte d'Ivoire, tí Saheed tó iwájú ṣọ́ọ̀bù lọ́gbà kọjá, àwa lọ gba Òṣùpá Saheed lé.
Sẹ́tẹ̀mí bá ń sọ̀rọ̀ yẹn lónìí, sẹ́yìn pé kì í ṣètàn aburú, kì í ṣàìdá. Aláàjì sẹ́yìn mọ̀ mí kọ̀ mọ̀ mí ara aláàjì níjọba yìí tẹ́ ẹ kó wá sábì jan ọlọ́pàá lé yín, àwọn aláàgbà yín lé ẹ fún wa lówó. Yọ̀ọ́nà tí ọjọ́ yẹn yóò fún wa lówó, ìtàn rere ni. Ẹ̀kejì, nígbà tí Aláàjì Òṣùpá wá sí Abidjan, ó tó wọ́n padà lọ sí wọ́n á ṣiṣẹ́ kan 10 years, 10 years wọ́n wá ṣe ní Côte d'Ivoire. Nígbà tí wọ́n sọ pé ewé gbé mi sókè. Àwọn tó bá wà ní orílẹ̀-èdè Côte d'Ivoire, wọ́n máa gbọ́ tí wọ́n sọ. Ìdí mo fẹ́ fà ni pé Saheed Òṣùpá kọ́ ló ń jà, àwọn kan ló ń jà pẹ̀lú àáfàá Súnà. Ní tí àáfàá Súnà ṣe ọkọ èmi ní ẹ̀kọ́ dé pé kí n má sọ̀rọ̀ tán. Kódà èyí tí mo tó sọ yìí kì í ṣàṣírí, ṣùgbọ́n ó jẹ́ ìmọ̀ràn wípé kí gbogbo wa, ohun tí ènìyàn bá ṣe fún wa, ká gbé sára. Àwọn kankan bẹ tó jẹ́ pé wọ́n bẹ ní àkótè mi ní ẹ̀gbẹ́ mi, tó jẹ́ pé wọ́n bá ṣe nǹkan tí nǹkan yẹn bá heavy, èmi lè sọ pé mi ni mo ṣe, màá sọ pé lágbájá ló ṣe, tí èsì tí ò sì sípò mẹ́rin rẹ̀ níbẹ̀. Mo fi ṣe kí ni mo fi gbé lárugẹ, kì í sẹ́ni ẹ ló ṣe fún mi, ṣùgbọ́n mo fi wá àpọ́nlé rẹ̀ nítorí ó rìn súnmọ́ mi. Tí ènìyàn bá rìn súnmọ́ ènìyàn, èèyàn lè sọ̀rọ̀ àṣírí fún ara èèyàn, ṣùgbọ́n èèyàn kò tó àṣírí. Ẹni bá dalẹ̀, ilẹ̀ ọ̀dà. Ẹni tó bá dalẹ̀, ilẹ̀ ó ṣe kí ni? Ilẹ̀ ọ̀dà. Ẹ̀kọ́ ló jẹ́ fún èmi àti solution tẹ́ ń béèrè wípé kí ni solution, ṣé kí wọ́n dáríjì ni àbí kí wọ́n má dáríjì? Wọ́n lè dáríjì látọkàn wọn wá, ṣùgbọ́n tí wọ́n bá dé ilé ọlọ́pàá àti wọ́n bá dé court, àwọn tá à ń sọ̀rọ̀ nípa wọn, àwọn náà ní evidence tiwọn náà o. Àwọn náà ní nǹkan tí ẹni náà ṣe fún àwọn èèyàn kan tó sì wà ní ìkáwọ́ wọn tó sì ra sọ. Wọ́n lè má ní record ẹ̀ lọ́wọ́, ṣùgbọ́n wọ́n gbé fún un. Òótọ́, wọ́n lè fowó sí lábẹ́. Ní ọdún kan yóò ti máa lọ bí 7 years, èmi àti Alhaji kọ́mọ̀sábẹ̀ tí máa búyàn jíjẹ Saheed Shittu, inú ilé tí mo wà yìí rè tí mo ti sọ fún Saheed Shittu pé yín tẹ́ ẹ̀ ṣe yóò dá Alhaji. Mo wọnú record wọn lọ, mo wọnú ilé wọn lọ, mo sọ̀rọ̀ síbẹ̀, ṣùgbọ́n bá tí ó padà gbé mi jáde, wọ́n padà gbé mi jáde lórí afẹ́fẹ́ wípé wo ẹni yìí o, pásítọ̀ yìí ó lè ní o, sí mo jalè ni, mo fi rẹ̀ rí ni. Gbogbo àwọn èèyàn lórílẹ̀ èdè kọ́dọ̀ àwọn fi wọ́n máa fi ṣe yẹ̀yẹ́ pé ẹ̀yìn ìwọ àti Saheed Shittu ẹja ẹ̀ ṣe kí ló pọ̀ rẹ̀. Ṣé nígbà tó wá gbé mi sórí afẹ́fẹ́ láti gbà náà, ṣé mo wá kú ni? Ṣé mo fún lẹ́sẹ̀ padà mọ́ ni? Ẹ̀ fún lẹ́sẹ̀ padà, mo ń sáyé mi lọ.
Ẹ ibi sí mo ń ṣèkọ́ ni mo ṣe ibi sí mi pé ọmọdé tọ̀, ẹ má dárúkọ ẹlòmíì, ẹ má bínú. Mo ń sáré, mo ṣe ń sáré, mo rí pé mi mọ̀ pé ọmọdé tọ̀ síbẹ̀. Ẹ má dárúkọ ẹlòmíì, ẹ má bínú, ẹ jọ̀ọ́, tó náà tó ń record wọn ò ní sí record mi ibẹ̀ ẹ náà máa pick. Ẹ má bínú sá.
Ṣẹ́rí Àwọn ìrìn àjò tá à ń sọ yìí, ìjà need ni pé arákùnrin mi, kí ló kọ rẹ̀ ti jẹ́ Afasuna, ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ mistake látàrí pé ó gbé àwọn àwọn ọ̀rọ̀ yìí jáde.
Ẹ jọ̀ọ́. Mo ṣe máa nídìí
Ó gbé ọ̀rọ̀ jáde, kò yẹ kó gbé ọ̀rọ̀ jáde. Nígbà tí ọ̀rọ̀ ń gbọ̀n, tí ọ̀rọ̀ ń gbọ̀n ní ẹnu láti sọ, ó ní àwọn àáfà, irú àwọn bàbá akéwú gbàgbọ́tọ̀ lọ bá, ó lè lọ bá wọn, nǹkan báyìí ń gbọ̀n mí lọ́kàn, kí ni kí n ṣe? Bàbá yìí là mí lọ́yẹ̀. Lẹ́yìn ìgbà tí bàbá yìí padà lọ sí ọ̀dọ̀ àfàsùnà, lọ sí ọ̀dọ̀ bàbá akéwú gbàgbọ́ tí wọ́n bá sọ̀rọ̀ tó bá sí gbogbo rẹ̀, ó wọ ọlá ìfẹ́ tí ń bẹ láàrin àwọn àfa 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 àfa, ó wọ ọlá àwọn yẹn, ó fi wù á ọlá pé bàbá yìí sì sọ̀rọ̀ fún mi jẹ́ ń gbọ́. Kò yẹ kó tún sọ pé òun tún ní evidence kan ló mọ́. Ó tún lọ rí yọ èkejì, ó dẹ̀ tún wá sọ pé òun tún ní òmíràn lọ́wọ́. Ẹ gbà wípé Olúwa o, ẹ má bínú, àwọn kankan bẹ tó jẹ́ pé tí wọ́n bá jù sí ènìyàn láyé, ẹ̀yin tẹ́yìn ọmọ sọ ni pé ìtàwọn ọmọ sọ ni pé bóyá Saheed, gẹ́gẹ́ bó ṣe sọ pé àwọn ọlọ́pàá ti ń wálé òun, wọ́n ti Saheed ọ̀lọ́ o, yìí ilé Saheed mọ́ yìí mọ́lé rẹ o, bàbá mi ọlọ́run ọ̀lọ́lé rẹ, wọn ọ̀ràn yẹn o. Ṣùgbọ́n àwọn tí wọ́n jẹ́ iṣẹ́ ọwọ́ wọn, àwọn ará àta ni. Kódà àwọn ará àta tó ń sọ̀rọ̀ yìí, wọ́n tún lè má jẹ́ iṣẹ́ ọwọ́ wọn o. Ohun tó wà lẹ̀ yìí, ó jẹ́ iṣẹ́ ayé, ayé ò ní mú wa.
Àmín.
Ọ̀tọ̀ ò ní yọ̀ wá. Arákùnrin mi ni kí ó kó ṣe jẹ́jẹ́, kó gba sùúrù. Òun yóò ti mọ̀ pé nǹkan tó kàn yìí lótìtọ́ ó lè já sí ikú. Ẹ̀ kọ́ bá gbé kinní yẹn pé ah, wọ́n fi kinní ṣe mí, àdà èyí ní ṣe kankan mọ́, àdà mo stop ẹ̀ bẹ́ẹ̀. Ṣe tó bá tó wá stop ẹ̀ báyìí pẹ̀lú bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ní iyì rẹ̀ mọ́ o wípé ó ti pọ̀ lọ́tún, ti pọ̀ lọ́sì, kó má gbé nǹkan kan jáde mọ́. Tó bá padà gbé nǹkan míì.
Ayé tí wọ́n bá jù kan sí ara èèyàn báyìí, wọ́n Wọ́n tọ̀ ọ̀nà o.
Ẹ ṣé sà.
Tó bá wọn èèyàn kọ́ ló ju orúkọ rẹ̀, èmi náà dá lé báyìí.
Ẹ ṣé sà.
Gbogbo yìí yóò dára fún wa.
Ẹ ṣé sà. Tìjání ọ̀rẹ́ mi, ẹ ṣé, appreciate yín gan. Ẹ jọ̀ọ́, tí a bá ti ń sọ̀rọ̀, ẹ má máa jẹ́ ká wà kárí ìdèwé torí ká lọ dárúkọ ẹlòmíì. Àwọn tó máa ń record kọ́ máa lọ gbé ẹni tó yẹ kán gbé, oníranù ni wọ́n. Wọ́n dúró sí wọn gan mú síbí ni wọn ò ní gbé kọ́tẹ́ tí sọ onímọ̀ pé fi ọ̀rọ̀ wí àkàwé ni wọ́n wá lọ gbé bẹ̀yẹn ṣoṣo. Àwọn dẹ̀ láìkọ́ darí pọ̀ mọ́ ganu sí níbí àrùn anybody o. Tó bá gbé wá, ó máa collect. À ń bẹ̀rù bí o. Tó bá gbé wá, ó máa collect bíbà. À ń bẹ̀rù máa ganu sọ̀rọ̀ ayé ẹ̀ ni. Ó yá, èmi Tìjání, please, ẹni tí ọmọ ìtẹ́ ní sùúrù.
Ọ̀rọ̀ tẹ̀sán ló pa mí lẹ́rìn.
Tó bá gbé wá, máa collect ni. Tìjání, ó yẹ kẹ́ ẹ yẹ ní ká má bínú lánàá. Ṣé mo kẹ́ bú wa bíbá? Ó yẹ ní ká má bínú. Ó yẹ sọ̀rọ̀, ó yẹ máa sọ̀rọ̀. Ẹ gbà love.
Nípa pé kí ni ẹnì kan ṣe sí ọ̀rọ̀ yìí, àfàsùn náà, èmi ò ní kó má gbé nǹkan mi jáde, torí tí ò bá gbé jáde, bẹ́ẹ̀ ṣe ń sọ kí la máa máa jáde sí nígbà yìí. Ó gbé nǹkan tó bá fẹ́ gbé jáde, wọ́n ó ṣẹ̀ ó gbé ó gbé ó gbé àwa náà ní tètè sọ̀rọ̀ báyìí.
Làgírètì.
Torí nígbà tí mo
Tìjání, ẹ bá gbóhùn sókè, ẹ mọ̀ kọ́ wa lórí Facebook kan nígbọ́ yìí àbẹ̀wò lábẹ́ duvet ni.
Òkè ìgbà tí mo gbọ́ nǹkan tí àfáàsù náà gbé jáde, style tó fi gbé jáde yẹn, ó fi convince àwa èèyàn gan. Torí ìgbà tá a wo fídíò ẹ̀ tó gbé jáde lẹ́lẹ́kejì yẹn, bó ṣe pẹ̀lú tó kọ́kọ́ caption tó kọ́kọ́ gbé jáde, tó kọ́kọ́ play pẹ̀lú kó tó wá play ọ̀rọ̀ Aláàjì, ó jẹ́ ó fún wa ní impression bí ẹni pé Aláàjì Òṣùpá sọ yìí pé àmì Ọlọ́run ti bà tèèyàn kan jẹ́. But later tí mo wá lọ farabalẹ̀ wo àwọn fídíò míì, wo kíní, wo oríṣiríṣi nǹkan míì, pé wọ́n ṣàlàyé ọ̀rọ̀ fún ni wípé àmì Ọlọ́run sọ yìí pé èèyàn àáfàá kan ṣe báyìí, so bẹ̀rù àwọn àáfàá. But àwa tá a mọ̀rọ̀ gbọ́ àti irú èmi sì àtàná yẹn, mo ti wò bá àmì Ọlọ́run yìí ẹni téèyàn sá fún. Later tí mo wá pé mo ṣẹ̀ wá lọ gbọ́ gbogbo ọ̀rọ̀ yẹn dáadáa pé nǹkan tí àmì Ọlọ́run kọ́ ló ba tèèyàn jẹ́. Wọ́n sọ pé àmì Ọlọ́run sọ fáwọn yìí pé àáfàá kan ó ba tèèyàn kan ta láàánú ẹ̀ kan jẹ́, kò ṣe pé àmì Ọlọ́run ba tèèyàn kan jẹ́. Tó torí àwọn èèyàn míì lọ, ìbírò èmi náà bí mo ṣe ń gbọ́, mo tún ti sọ fáwọn ẹlòmíì bẹ́ẹ̀ pé ẹ wà ní Ọlọ́run. Mo ṣẹ̀ ní láti máa lọ gba àwọn èèyàn yẹn padà ni pé ẹ jọ̀ọ́ o, misinformation ni mo lọ̀rọ̀ tí mo sọ o. So nǹkan tí mo fẹ́ sọ fáfáà náà ni pé tó bá máa gbé nǹkan mi, kó sọ ọ̀rọ̀ bọ́rọ̀ ṣe rí, kó má convince àwa èèyàn, kó má jẹ́ ká kó sọ bó ṣe rí, kó má convince wa àní kó má gbé nǹkan jáde bọ̀, kó ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ ìtẹ́yàn ò sọ, kó má léèyàn sọ tó ọ́ yìí lè mọ̀ kó wà wíjàre ààrẹ pàṣẹ.
Ẹ ṣe. La Great, La Great, ẹ bá a sọ̀rọ̀. Ẹ kalẹ̀. Yes sir.
Ṣẹ́rí, in the first place, nǹkan tó mi rí sọ̀rọ̀ ẹ̀ ni pé àfáà Súnà kò nífẹ̀ẹ́ Òṣùpá láti ilẹ̀. Ìfẹ́ àtẹnu ló gbé dọ́dọ̀ Òṣùpá. Ìfẹ́ àtẹnu gangan ló gbé dọ́dọ̀ Òṣùpá. Ìjà tó dẹ̀ ń bó Òṣùpá já yìí dẹ̀ rè, ìjà lára ni. Due to pé àwọn TikToker tó ń gbé Òṣùpá lárugẹ, wọ́n ti ń blow. Tẹ́ bá wo wọn bí yẹn sìn, they are living okay, they are living fine. Tẹ́ bá dẹ̀ wò, most of people yìí níṣẹ́ lọ́wọ́. Kò ń ṣe pé bí Òṣùpá ọ̀gán náà gbójú lé tó fi live life. Gbogbo wọn níṣẹ́ tó ń ṣe lọ́wọ́. Òun ó ti depend life lórí Òṣùpá. Even ó ń ṣe pé ìfẹ́ kankan lórí Òṣùpá, nǹkan tó fẹ́ jẹ kankan ló wá lọ́dọ̀ Òṣùpá. As in, ó expect too much. Even like nǹkan tó Òṣùpá gan ò ní gan, ó expect ẹ̀ lọ́wọ́ Òṣùpá. So gbogbo kìíní yẹn, ó wà lára problem tó nǹkan tó fi ń ṣe òbílẹ̀ tó ṣe. Tí ó bá gbẹ́ni tó ní bad mind kan síyàn, ìwà tèèyàn sọ̀rọ̀ rẹ̀ record ẹ̀, definitely ìwọ kọ́kọ́ fúnra rẹ̀ ó ti ń dẹ nìyẹn nígbà pé ó ti ń dẹ Òṣùpá tipẹ́.